Mo ti start ti backup channel. Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n mi, ṣàlàáfíà. Wọ́n ní wọ́n ní increase owó epo yẹn. Mo rí pé ẹ̀ ń ṣe program lé lórí lánàá nígbà tèmi náà wà nínú program yìí yẹn. So, but mo rí pé ọ̀rọ̀ yẹn lẹ́ ń sọ lánàá náà, but NMP, ẹ mọ̀ pé lọ́ máa ń pa anyway, so I don't believe them. The government lies too much. Irọ́ government ti pọ̀ jù. Àbọ̀rọ̀ mòye yín nísìn, government irọ́ ẹ̀ ti pọ̀ jù. So government máa ń parọ́ gan. Government máa sọ fún yín, mo kí Elegant TD. So government máa ń parọ́, government. Ṣé mo charge fóònù yẹn lánàá? Mo rò pé mo charge ẹ̀ ni. So lẹ́lẹ́ṣẹ̀ tapioca. Okay. So at the end of the day, mo kí Maize Gold. Ẹ bá wa subscribe, à ń bẹ̀ yín ní ẹjọ́ lórí backup channel wa. We need 1,000 people there. So far, I 13,800. Mo kí bàbá Bámidélé. Màá tún ṣe phone line yẹn bá ṣe ṣe lánàá. Ẹ mọ̀ pé àwa ti inú ilé náà mo wà, so tí wàá ti rẹ̀ mí, màá lọ sùn, má ṣe sùn náà. I just love when we are with you all, because I mean, tábà níyàn kan tó wà live láàrin gbogbo àwọn media, I'm sure some of you will go and watch other platform as well. Mo dúpẹ́ pé àwọn tí other side, ẹ ṣáà ti mọ àwọn tí other side, èmi mà pọ̀ lọ́lọ́ pọ̀, ẹ̀gbọ́n mi gbẹ̀dú lọ́lọ́ pọ̀, ẹ má dá wọn lóhùn. A dúpẹ́ pé they are coming to their sense. Country lóòótọ́, ohun gbogbo wa pé ká gba country yẹn nísinsìnyí. Ẹ jẹ́ n connect mic lè mo bá kẹ́yìn tẹ́wà lórí Mixlr. Mo dúpẹ́ lọ́wọ́ àṣà àti ṣe sister mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún ẹ mọ̀ pé gbogbo wa la ní different area tá a fi ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí. City Boy, káàbọ̀ sórí ètò. Gbogbo wa la ní bá ṣe ń ṣiṣẹ́. So Mr. Shamsuddin, mo kí yín. Bàbá Òkúnnáwọ̀, mo kí yín. À ń kí yín because we recognize that you're there. So tàbá kí yín, ẹ má fi ṣèbínú, ẹ akọ̀fẹ́ kẹ́ mọ̀ pé a rí yín. Mo dúpẹ́ lọ́wọ́ àṣà àti ṣe. Mo gbọ́ fídíò wọn láàárọ̀ yìí, mo ti gbọ́ tẹ̀gbọ́n mi gbẹ̀dọ̀ bọ̀, máa gbọ́. Ẹ mọ̀ pé a ti ń sọ fáwọn èèyàn wa, mo kàn fẹ́ kákọ̀ clear ẹ̀ lórí bíbá ẹ̀. Ẹ jẹ́ n lọ mú fídíò yẹn jáde ká kọ́kọ́ gbọ́ yẹn. Ṣe rí Yorùbá Nation kò ń ṣe child play, is a movement and it might take some time nígbà tí ó jẹ́ pé process ni. Lóòótọ́, bá ṣe bẹ̀rẹ̀ pé kó ṣẹlẹ̀ níjọ́ kejì, but many of you have even accused us pé irọ́ la pa fún yín. Mo ṣì rí yàn kan tó send message kan nínú live mi ní ìgbà tí mo wà ní Downing Street. Ó ní mo ní viewers mọ́. Mo ní at least ìyẹn ló ń jẹ́ pé èèyàn ṣiṣẹ́, because ah, ní viewers yẹn, ẹ̀yin understand pé it has nothing to do with the movement, it has to do with àwọn platform tó ní platform tá à ń lò yẹn. So whether we have 10,000 people watching us or not, consistent ló matter. Àwọn kan ti fall out, then irú àwa kan, wọ́n ti shadow ban wa. Tẹ́ bá wọn meaning shadow ban, ẹ lọ check it. I've said it so many times because àwa ta ní táwa advocate by, they don't want my message to go out every day, so wọ́n gbọ́dọ̀ reduce it. Organic platform kan tí mo ṣì ní nísìn tó yẹ pé mò ń monitor bó ṣe ń grow, òun ni TikTok. TikTok, as I speak to you right now, is the organic. Òun ẹni tó ní TikTok ló ní Facebook. So ẹni tó bá smart, tẹ́ bá wo TikTok yẹn nísìn, I think we have about 100,000 likes, 16,000 followers. Ó dẹ̀ ń grow every day, and I'm not following anybody and I refuse to follow anybody because I just want to be like that. Tẹ́ bá lọ wo Meta, Facebook ló ń pè ní Meta. Ṣé mọ̀ pé òun ló ní WhatsApp? Gbogbo communication wa, even though wọ́n sọ fún wa pé ó wà encrypted, that is what we are told indirectly, wọ́n ló wà encrypted, but irọ́ ló ń pa, because ẹni tó ní Facebook náà ló ní WhatsApp, ló ní Instagram. So automatically ó lè rí conversation gbogbo tí à ń ṣe lẹ́yìn because àwọn ní access sí. So irú àwa táwa náà ń polongo Yorùbá Nation, Pastor Mo Mokima, ẹ káàárọ̀, wọ́n máa make sure pé, because kò ń ṣe politician Nàìjíríà là ń bá fa wàhálà àgbáyé. Ó ti tójọ́ 3 tí mo ti ẹ ń sọ fún mi kí ó ti tójọ́ 3 tí mo ti ṣó yín ní map mi. Ìyàwó mi fún mi.
Mo máa rà mí gan sef, mo kàn like ẹ ni. The world gangan là ń deal pẹ̀lú. And ṣé ẹni tó ń ṣe shipping line wọ Nàìjíríà, do you know that that's a big sector? Owó burúkú wà níbẹ̀. The shipping line. Where is Mr. Bode Thomas Heritage? Mr. Heritage is still with us. We met together on a Sunday, lọ́dọ̀ Alhaja Airat. He's been busy with other things, and he hasn't have enough time to do programs. But he's still a full Yoruba campaigner. So Mr. Heritage is still on board. But I guess he's very, very busy. We met, àwọn lọ́wọ́ cover Yorùbá Day, èmi àti Gbẹ̀dúwà ń bẹ̀ àti Alhaja Ara àti Dr. Zabi. I'm sure some of you have seen the pictures anyway. So yeah, Heritage is still with us. But ìdí táwa kan ṣe wà consistently, I mean, tá ṣe ń ṣe most of the time is because àwa ní spare time, and again, it's the nature of what I do. Media lèmi wà ń tò, so ó rọrùn fẹ́mi ká má sọ nǹkan míì, ká máa sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ wà star mi ni èmi mọ̀, because mo mọ Gemini, mo mọ star mi. So ẹni tó bá dẹ̀ mọ star ẹ̀, wàá mọ̀ pé ìràwọ̀ ẹ̀, nǹkan báyìí ló ní kó lè ṣe, nǹkan báyìí ní ò lè ṣe. So èmi mọ star tèmi pé it has to do with communication. So ó ń flow ni. Mo kí ẹ easy dollar. So kò ń ṣe tí máa ṣe lọ́wọ́ lọ́jà, but ẹ jẹ́ ká gbọ́ area tí sister wa fi gbé ọ̀rọ̀ jáde láàárọ̀ yìí. Mo rí lórí page wọn, ìyẹn àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. A ti sọ fún ẹ̀yin kan tẹ́lẹ̀ pé it's a waste of time kẹ́ feel pé àmọ́ tá à ń ṣe, àbí bàbá Akíntóyè ò mọ tó ń ṣe, and all these talk. Ẹ mọ̀ pé àwọn kan máa ní bàbá Akíntóyè àti Ìgbòho. I mean, yeah, lọ́kàn yín ó lè wà too slow, ó lè dàbí kó ti pẹ́, but Nàìjíríà tá a fi kúrò náà yìí, Nàìjíríà náà ti ń exist for some time. Yorùbá nation of the years is like 24 years of a journey for another country. Ó ṣe Mr. Gani Olóyèdè. Mo kí Comrade Plan B Ògúnmọ́lá, ó ní Nigeria will soon blow by the grace of God. Akin Games, ó tójọ́ mẹ́ta, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Èèyàn mẹ́fà ló ń gbọ́ wa lórí Mixlr. Mo dúpẹ́ pé mo máa ń sọ ní gbogbo wa pé àwọn tọ̀hún tó máa ń ní àwọn ní rédíò, irọ́ lọ́pọ̀ wọn ní rédíò kankan. MixLR ni mo ti ṣàlàyé fún yín, it's just an audio version. Mo dẹ̀ dúpẹ́ pé ìkànnì wọn ti lọ sí Nàìjíríà. Kódà ó ní kò sí nǹkan kan tó ń jẹ́, mo kí Àjàní Akeem, ó ní kò sí nǹkan kan tó ń jẹ́ ìjìnlẹ̀ rédíò ní Nàìjíríà. So but ẹ mọ̀, tá a bá ń sọ, it seems that some of you don't take us serious. Yorùbá country, àwọn olóṣèlú kan tá a disagree pẹ̀lú, is either ká strangle wọn, mo ní ká pa wọn, ká strangle wọn débi pé wọn ò ní lè move, then wọn ní ní choice, a máa box wọn. Àìtí box anybody, àìtí box ọba, àìtí box ìjòyè, àìtí box ẹ wá ní ẹ̀yìn pé ẹ ti declare country. It doesn't work like that. Ẹ jẹ́ kí n lọ mú sister mi wá, mo fi lọ because orí backup ni mo ti wò, Àṣàkẹ́ TV. So mo fẹ́ kẹ́ gbọ́n kan tí sister mi sọ, Àṣàkẹ́ TV show ló ń jẹ́. A ti sọ fún yín pé the Yoruba nation is a movement. Movement kẹrẹ, sometimes it might not go as you planned. Yes, àwọn kan nígbà yẹn wọ́n ní ẹ ṣèbí mi mo ní ọ̀nà kan wọ́jà. Just reason mo kí ẹ. I am with you all the way. Keep up the good work. You are the most consistent on the important issue of Yoruba self-determination. Thank you so much. Mo kí àwa Taiwo Kíkẹ́. Mo fẹ́ lọ mú, mo fẹ́ ká gbọ́ fídíò yẹn náà ká tó wọnú, because kákọ́ tó fi clear air pé there's no country called Yoruba nation yet, but there is to be a country called Yoruba Kingdom during a particular century. But that century is no longer with us, and that means mo kí bàbá wa Mubarak Idris, salamu alaikum sir. Sọ yẹ ká gbọ́n kan tí àṣà ti ṣe sọ láàárọ̀ yìí, àbí ó rà ń pàànà lọ ṣe fídíò, ó rà ń pààrọ̀ ìtẹ̀ lọ ṣe. Sọ yẹ ká kọ̀ gbọ́, ẹ yẹ ká kọ̀ gbọ́, ká jọ gbọ́. Ẹ jẹ́ ká advert yẹn lọ.
Never skip leg day. Unless you hate leg day, because we have another 2,000 workouts to
Ẹ jẹ́ á gbọ́ sister mi.
Àṣírí ńlá rèé o, ẹ̀yin ènìyàn wa. Hey, ẹ bá wa
Mo ń padà bọ̀, ẹ máa gbọ́ lè mo ń padà bọ̀.
Bàbá wa, bàbá Ṣọlá àti Mr. Wálé Àlì tí wọ́n sọ nípa òmìnira 2022, àṣírí ńlá gidi. Ó lá ẹ̀yin ènìyàn wa, Yorùbá Nation no going back. A sọ fún wa wípé nínú 2024 yìí, ọdún 2024 yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa nínú ìjàǹgbara orílẹ̀-èdè Yorùbá eléyìí tí a ti ń pè fún láti nínú ọdún yìí. Elédùmarè á mú wá sí ìmúṣẹ. Ẹ bá gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́, àwọn àlàyé. Àlàyé tí bàbá wa yìí ṣe, ẹ bá wa gbọ́ ní gbogbo bí a ti ń jìjà yìí. Àwọn adarí eléyìí tí àwọn èèyàn mọ̀ náà ni àwọn Professor Banji Akíntóyè, bàbá wa Ìgbòho Òòṣà, àwọn tí àwọn èèyàn mọ̀ ní gẹ́gẹ́ bí adarí àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ. Wọ́n ní ìpínlẹ̀ mẹ́rin ní, ìpínlẹ̀ mélòó ló wà ní ilẹ̀ Yorùbá? Wọ́n dẹ̀ dé, wọ́n ní kò síbi táwọn ti gbọ́ orúkọ Black Lion tàbí àwọn gbọ́ Ìjìnlẹ̀ tàbí Ìyá Mua. Wọ́n lórúkọ bàbá Professor Banji Akíntóyè, bàbá Ìgbòho Òòṣà làwọn gbọ́.
Wọ́n ní kò sí ibì kan táwọn ti gbọ́ wípé à radio station kan máa ń jẹ́ Ìjìnlẹ̀ Media o. Ẹ wo bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ni wọ́n ti jápa. Bàbá Wálé Àlí, bàbá Àlí Wálé, wọ́n láwọn ò ṣe òmìnira mọ́. Àwọn òmìnira wọ́n láwọn ti rí wípé adélé eléyìí tí wọ́n sọ wípé ó ń bọ̀. Ìbá ti sọ náà tẹ́lẹ̀ lọ tó kọjá wípé kò sí kan tó jẹ́ adélé. Ìwọ ní Queen Bee ni o, wọ́n ti gbá Queen Bee yọ kúrò nínú gúrúùpù wọn. Kí ló sì fà á? Ìdí tí wọ́n fi gbá Queen Bee yọ?
Ẹ máa gbọ́ àlàyé lẹ́nu bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí.
Bàbá yìí sọ oríṣi, ó sọ ọ̀rọ̀ gan wípé a sọ ọ́, a ní òmìnira tó lè tún tẹ̀lé wà fi ń wọ́n ní bí pàtàkì pé àwọn kan fi ń dá àkókò dúró ni. Àwọn nǹkan tó yẹ ká ṣe, ẹ̀yìn wá ń lò ó láti fi pín ìrìn àjò yìí sí méjì. Ó ṣẹ̀ wá ń yé wọn ni. Kí ṣogun wọn náà ló yé àwọn tó sì kú o tó tí ì yé ọ̀nà àjẹkó, pàápàá jùlọ bí a ṣe bọ́ sínú ọdún tuntun yìí. Mo tẹ̀ wá fi àkókò yìí, mo fi ran gbogbo àwọn ajìjàgbara wípé nínú ọdún tuntun yìí, ká fi ìmọ̀ ṣọ̀kan, ká ní ìfẹ́, ká bàa lè débi tá à ń lọ, torí pé ọdún yìí Ọlọ́run á fi àṣẹ sí orílẹ̀-èdè Yorùbá wá sí ìmúṣẹ.
Bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yìí wípé
Àlàyé wípé òmìnira táwọn àwọn fi wéèsì gbogbo àkókò àwọn ni. Ẹ̀yin ènìyàn wa, ẹ máa bá wa wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Bàbá tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n máa ṣe gbogbo ẹ̀ bó ṣe jẹ́ nínú òmìnira. Wọ́n gbà yangan o, òmìnira 2022, wọ́n ti fọ́ gbà yangan, wọ́n ti dàrú fúnra wọn, wọ́n ti dàrú fúnra wọn. Wọ́n ní ìwọ tó o bá ti lè tẹ̀lé nǹkan tí wọ́n sọ wípé ìwọ kàn mú àmọ̀ràn kan wá, wọ́n ní wọn ò ní gbà, wọ́n ní wọ́n máa yọ ẹ́ dànù ni. Àkàìmọye àwọn èèyàn ròyìn táwọn ti náwó, àwọn ti nọ́ra. Wọ́n ní ní Nàìjíríà, wọ́n ní kò sí mua. Wọ́n ní àwọn táwọn náwó fún àwọn ẹlẹ́rí tí wọ́n ń rìn kiri tọ́jọ́ táwọn ń ṣe òmìnira tẹ́lẹ̀ nínú Nàìjíríà yẹn. Bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n láwọn làwọn ná owó ẹ̀, bóyá àwọn send owó fún àwọn èèyàn, òun ló kò jẹ́ pé àwọn kan fi kóra wọn jọ tí wọ́n láwọn ń ṣe rally kiri bíi márùn-ún àbí méje tí wọ́n ń rìn kiri. Wọ́n ní àwọn wọ̀nyí, àwọn làwọn ná owó ara àwọn fún wọn. Wọ́n ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ojú wọn ti wá là, wọ́n láwọn ti wá rí wípé ọ̀dọ̀ àwọn bàbá Professor Banji Akíntóyè, àwọn tí wọ́n gbé ìrìn àjò yìí sọ́wọ́ nìyẹn. Bàbá yìí sọ débi wípé kò síbi tó o bá dé ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, ṣáà ti porúkọ Ìgbòho ṣá, o ò nílò láti béèrè wípé kí ni wọ́n ń ṣe. Wọ́n sọ fún ẹ pé Yorùbá Nation ni wọ́n. Ṣùgbọ́n mua ìyá Onítìrí, wọ́n ní àwọn náà ọ̀tẹ̀ gbọ́kàn tó jọ. A sọ fún wọn náà tẹ́lẹ̀ wípé àwọn bàbá méjèèjì yìí, bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin àti bàbá Wálé Àlí, torí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá Wálé Àlí, àwọn náà ti jápa, wọ́n láwọn ò ṣe òmìnira 2022. Ẹ máa gbọ́ ohùn lẹ́nu wọn náà, ṣùgbọ́n jẹ́ kí bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí, jẹ́ kí a fi ohùn sí i, kí a gbé ohùn wọn sókè, kẹ́ bá wa gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ọ̀rọ̀ láti ẹnu wọn. Bàbá wa, ẹ bá wa ṣàlàyé báwo ni ìrìn àjò òmìnira 2022 o, báwo ló ṣe jẹ́? Ẹ bá wa gbọ́ lẹ́nu wọn.
So èmi ò ń ṣe ẹgbẹ́, ṣùgbọ́n ọmọ Yorùbá àtàtà ni mí, and I belong to Yorùbá Nation day and night. Ẹni bá dé ní living room mi, á ró ìṣìṣì flag tí mo rí mọ́bẹ̀, mo rí mọ́bẹ̀ ni.
Àwọn tó bá dẹ̀ wá máa ń fún wọn. Mo sì ní more than 50 flag, more than almost 200 flag. Mo ní 160 something mo ní, jẹ́ pé mo fi ń tọrọ fáwọn èèyàn láti encourage wọn. Ọlọ́run ni ọ̀gá tèmi àtàwọn.
Using Remitly, I send money to my parents back home because a once in a decade vacation deserves all the upgrades.
N tó fi ń support gbogbo àwọn media náà nìyẹn. So ẹ yẹ ká yọ advert yẹn.
Ọlọ́run ni ọ̀gá tèmi àtàwọn tí ó ń sanwó oṣù fún mi, àwọn lọ̀gá mi nínú ìrìn àjò yìí. Nígbà tí mo dé láti Nàìjíríà, mo sọ gbogbo nǹkan tójú mi rí. State mẹ́rin ni mo travel lọ. Nífà ìbá pé márùn-ún. Yàtọ̀ sí pé à ń pe àwọn èèyàn, báwo ni báyìí, báwo ni báyìí, àwọn tèmi mọ̀ tó yẹ pé àjọ ń ṣe Yorùbá Nation lórí online àti lórí ọ̀nfò, mo pe gbogbo wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ alẹ́ ni mo fẹ́ fi dá yín lójú pé kò sẹ́ni tó mọ ẹni tó ń pè ní Black Lion yàtọ̀ sí àwọn jagunjagun tí wọ́n ń lò, àwọn èèyàn nìkan náà mọ ẹni tó ń pè ní Black Lion. Kò sẹ́ni tó mọ̀ ní gbogbo àwọn tèmi mọ̀. Ìmọ̀lẹ́ sọ pé gbogbo àwọn tèmi mọ̀, èmi gbé àwọn oko gidi láwọn real grassroots people láti Abẹ́òkúta, láti Ogun State.
Èmi gan tí mo jẹ́ ọmọ kékeré gan, wọ́n mọ̀ mí Nàìjíríà. Black Lion o, Black Lion kọ́, Black Goat, Black Goat ni. A sọ fún yín pé gbogbo àwọn èèyàn relevant. Àwa la máa sọ̀rọ̀ tí Nigerian military máa dá mi lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Tí bá sọ̀rọ̀ kan nísìnyí, Nigerian military máa dá mi lóhùn. Ẹ̀gbọ́n tó náà wá gbogbo wa ni tó fi gbé wa pẹ̀lú àwọn Boko Haram. Ẹ à ń sọ fún yín, ẹ jókòó ti àwọn kìíní, ẹ waste time ara yín. Ìyá tó wà ní òkùnkùn, ìyá tó wà ní òkùnkùn tó ń peṣẹ́ fún yín, ìyá tó wà ní òkùnkùn tó ń peṣẹ́ fún yín. Gbóhùn sókè, sister mi, ń gbádùn yín.
Láti Abẹ́òkúta, láti Ogun State, lọ sí Ọ̀yọ́ State, lọ sí Ọ̀ṣun, Òṣogbo, Ìwó, Iléṣà, Ilé Ifẹ̀ tó jẹ́ ìlú mi.
Kí ló ṣẹlẹ̀?
Kì í ṣe pé mo lọ wádìí pé ta lẹ mọ̀ ẹ̀sìn mi bá ti rí ìṣẹ̀pẹ́ ẹ̀ ń gbọ́ báyìí ni kò sẹ́ni tó mọ rédíò ìjìnlẹ̀ o.
Rédíò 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 ìjìnlẹ̀ wo?
Kẹ́ mọ̀ lálẹ́ yìí o, kò sẹ́ni tó gbọ́. Ìkíní tí wọ́n fi máa ń kì í ṣe pé wọ́n
Kò sí nǹkan kan tó ń jẹ́ rédíò ìjìnlẹ̀. Online ní rédíò ìjìnlẹ̀ wo? Kí ló ń jẹ́ rédíò ìjìnlẹ̀? Ṣé ó ní frequency ni? Àwa ní frequency, a ní frequency, àtúntò ní transistor, àbí kí ló ń pè é, transistor radio. Ẹ bá lọ sórí Koiki Odùduwà, ó wà lẹ́yìn mi bẹ̀ yẹn, tó ní frequency. Nǹkan ń pè ní rédíò ni pé kó ní frequency, kó ní frequency. Nǹkan ń pè ní rédíò nìyẹn. Gbogbo ẹ ìjìnlẹ̀ rédíò, Koiki rédíò, àbí àkókò ní rédíò MixLR lèmi ń pè ní gbogbo ìgbà. MixLR, 20 something pounds ni mò ń san every month fún bó ṣe wà yẹn. Èèyàn kan wá ń gbé fàbò fún wọn fún yín, wọn náà ní ìjìnlẹ̀ rédíò. Ìjìnlẹ̀ rédíò kọ́, òkòkò rédíò ni. Gbóhùn sókè, sister mi, mò ń gbádùn yín.
Ìkíní tí wọ́n fi máa ń kì í ṣe pé wọ́n lè gbọ́, ṣùgbọ́n owó oúnjẹ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń wá káàkiri. Kò sẹ́ni tó máa ra data ₦200 tẹ́pẹ́ ìjìnlẹ̀ àbí Fádù àbí Wálé Àlí ló máa fi wò tán. Kò sẹ́ni tó lágbára ẹ̀. Very few people ló ń wo, ló ń lo data wọn. Ẹ̀rí ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn sí Nàìjíríà, ẹ̀rí pé wọ́n máa ń pa data. Tẹ́ bá pè wọ́n, ìgbà tó má ṣẹ̀rí miss call nínú máa flash yín, tẹ̀lé pè wọ́n padà, nítorí pé ó máa ń waste. Tó máa ti tan data wọn sílẹ̀, ó máa ń waste. So because of that, wọn ò popular o. Adẹ èmi fẹ́ kọ́ mọ̀ lálẹ́ yìí. Kò sẹ́ni tó, in fact, ẹnìkan ṣoṣo tó popular ní Nàìjíríà bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, Sunday Igboho ní bá
Wọ́n ní ẹnìkan tó popular, ẹnìkan, one person tó popular tó ń mọ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí o, kò ń ṣe Koiki Media but Sunday Igboho. Ẹ bá ń dúpẹ́, ẹ bá ń dúpẹ́ fọ́lọ́run, ẹ bá ń yọ Ọlọ́run lógo. Allah Akbar. Ẹ wá waste ṣẹ́rẹ́ diaspora, ẹ̀yin diaspora, ẹ̀yin làánú mi ṣe jù, àánú mi ṣe yín. Ẹ̀ ń bínú sí Ìgbòho, ẹ̀ ń bínú sí olórí ogun, ẹ̀ ń bínú sí Ìgbòho. Mo ní Ìgbòho ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́, kọ́kọ́rọ́ yẹn, kọ́kọ́rọ́ ẹ̀ òun ló Elédùmarè gbélé lọ́wọ́ nísìn. Tó bá wúkọ́ pẹ́kẹ́ níbi tó wà yẹn nísìn, gbogbo Nàìjíríà á máa ṣékíṣékí, gbogbo Nàìjíríà á máa ṣékíṣékí. Tó bá tún wúkọ́ tó dákẹ́, àwọn ọmọ Biafra, àwọn yẹn tẹ̀ ń bínú. Ẹ lọ orí Twitter bí àwọn Biafra, ojoojúmọ́ ló máa ń kọ́ láti Ìgbòho pé, "Where is Ìgbòho? Koiki, where is Ìgbòho? Where is Ìgbòho?" Ìgbòho ló máa ń pè. Ṣé bàbá mi Adéfọ̀rí, àwọn ọmọ Biafra, àwọn yẹn mọ̀ pé wọ́n need the action, àwọn yẹn need action. Wọ́n dẹ̀ mọ̀ pé Ìgbòho ló ní action lọ́wọ́.
Mo tẹ̀ pé àwọn Biafra yẹn tẹ̀ mẹ́tọ́ pè ní Dúpẹ́ Onítìrí àbí Dúpẹ́ jábàjábà àbí mú àbí kílẹ̀ sọ. Mo tẹ̀ pé àwọn yẹn tẹ̀ gbọ́ rí wọ́n tẹ̀, mo tẹ̀ pọ́n tẹ̀ ẹ lọ sórí Twitter mi kẹ́ lọ wọ ibi táwọn bá ṣe dé. Ojoojúmọ́ ló máa ń tag mi, ojoojúmọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá náà á tag mi pé kí ni mo ń ṣe pẹ̀lú àwọn Biafra. Orí yóò pè. Fúlàní lọ́kó sínú army yín nísìnyí, ẹ̀rí nǹkan kan fi ṣe, ẹ̀rí nǹkan kan fi ṣe pẹ̀lú àwọn Fúlàní tó wà ní army yín tọ́nà yín lẹ́gbàá. Irú àwọn yẹn bá wọṣọ àmì ẹ̀, imagine kí irú àwọn boys yẹn nísìn yẹ. Ìgbòho sì wà ní Germany, mo lè fẹ́ kó wà tẹ́lẹ̀, ó wà pẹ̀lú àwọn family ẹ̀. A rẹ̀ ní ìdẹ̀ kóun wà níbẹ̀, káà máa bá ṣẹ́ wa lọ, kó wà pẹ̀lú family wọn. Ẹ̀yà rẹ̀ pé mi yà ń bá ṣẹ lọ, ó ti tán, kó jókòó sí Germany. Bọ̀ tó bá wúkọ́ ní Germany, tó ní kí n báwọn jẹ́ kíkọ́ yẹn kó jáde as a spokesman ẹ̀, gbogbo Nàìjíríà ètútù máa mú yín ní ṣùkùṣùkù. Èmi àti olóyè ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Tó bá ní kí n lọ sọ̀rọ̀ nísìn pé on behalf of olóyè Ìgbòho mo fi jáde o, pé statement, gbogbo Nàìjíríà paper máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀. À ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation kọjá ọ̀rọ̀ àwàdà. Àwọn yẹn ti sọ́dọ̀ àwàdà, wọ́n sọ́dọ̀ àwàdà kẹ́ríkẹ́rí. Gbóhùn sókè lẹ́ẹ̀kan sí, sister mi, mò ń gbádùn yín. Ká gbọ́ díẹ̀ sí.
Sunday Igboho ní báńkò ṣùgbọ́n jẹ Sunday Igboho ni tó ti ń sìn. Òótọ́ lèmi máa sọ. Èmi sọ pé nítorí pé ó fẹ́ dùn ọmọ Yorùbá nínú kí n máa parọ́ fún yín, mi ní parọ́ fún yín. Mi ní ṣe olóṣèlú. Olóṣèlú lásán pé a máa ṣe ọ̀nà, wọ́n ti mọ̀ pé kò sówó, ìwọ̀nba owó tó wà níbẹ̀, olóṣèlú ti mọ̀ pé wọ́n máa kó jẹ níbẹ̀, tó máa promise. Ebi ní ṣe olóṣèlú lóòótọ́, ilé olóṣèlú ti dá ìjẹ́ níbi ṣe olóṣèlú. Olóṣèlú ló máa sọ fún pé ẹni tí ò bímọ o, nígbà tó máa ti wọlé tán, ó máa bímọ by fire by force. Èmi ò ṣe olóṣèlú tó ti ń sìn. Nǹkan tèmi rí ni ìdí tèmi mo lè rí láti Nàìjíríà, mo sọ pé kò sẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ àwọn people yìí o. Sẹ́ni tó gbọ́ ọ̀rọ̀ àwọn people yìí o. I need more grassroots campaigning.
Okay, which is very, very understandable. Ẹ ṣé gan, yeah, I'll pass the message to Chief. Olo is fine. Yeah, we definitely need grassroots. Yami Olúwa Foluke, and don't mind those distractors that call themselves Adele. How long will they be expecting Adele? I beg, stop your distraction and go and sit down. Ẹ sọ Yorùbá ní ṣe fi sọdá àwàdà kẹríkẹrí. Princess Awoniyi, àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá tó ní làákàyè, àwọn grandma tó ní understanding. Àwọn grandma kan wá ní ẹ ìṣeré ọjọ́bìnrin ni làṣẹfẹ́ tẹ̀lé nígbà yẹn, olúkálùkù wọn sọ jábà jábà jóbójóbó. Ẹni tó ṣẹ̀dí láti Nàìjíríà àkókò irú àwọn ilé náà tí wọ́n ti way off tẹ́lẹ̀. Ẹ gbọ́ díẹ̀ nǹkan tó sọ. Ìyá, gbóhùn sókè.
Campaigning so that wọ́n á tẹ̀lé mọ̀ ìyá Onítìrí kò popular tó lẹ́gbẹ́rẹ́.
Wọ́n ní màmá wọn mú àwọn popular, ta ló fẹ́ mọ̀? Níbo ló ti fẹ́ mọ̀? Àdúgbò ló ti máa mọ̀ ẹ́?
Gbogbo mú àmọ́ àtàwọn orí íńtánẹ́ẹ̀tì, àwa tá a mọ àtàwà káàkiri diaspora lámọ̀ ìyá Onítìrí.
Ẹ gbọ́, ẹ̀yin diaspora tẹ wà níta, tẹ ní íńtánẹ́ẹ̀tì, tẹ ń sanwó íńtánẹ́ẹ̀tì inú ilé yín, wọ́n lẹ́yìn nìkan lẹ mọ̀ ìyá yẹn. Ẹ̀yin waste time ara yín. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀ Nàìjíríà. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀ Nàìjíríà. Ìbá sọ fún yín, ìbá wà sọ fún yín, ẹni ká lọ shut up, ẹni ká dákẹ́. Ẹ̀yin attack wa, ẹ̀ ń sọ pé àmọ́ tá à ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ̀ pé a movement it needs a lot of things to make it happen. Dash me on it. Believe it or not, Chief is the key point of Yoruba nation. Don't mind just that. Because ọba mọ̀ pé Chief ó ní ntí okay, bí a kà kọ̀tún ẹ̀yin náà, okay, ẹ̀yin náà, bí ẹ tún bí ẹlòmíì tẹ̀ ti gbàgbé. Ẹ mọ̀ pé àwa ta ni lọ́wọ́, àwọn ò ní gbàgbé, yín lẹ́ ń gbàgbé, àwa máa rán yín létí. Ẹ̀yin náà ẹ farabalẹ̀ kẹ́ gbọ́, ẹ̀yin náà ẹ gbọ́ ariwo yìí, ẹ gbọ́ ariwo yìí, ẹ gbọ́ ariwo yìí. Over 3 million people ní event ìjọ kan. Gbóhùn sókè, olóyè. Pé ẹ mo gbọ́ pé ẹ pé ẹ pé Owó tó wà confused. The love is too much. The love is too much. Lẹ́ẹ̀kan sí pé ó dùn mí pé ẹni tó record fídíò yìí, àmọ́ ẹni tó ẹni ó deserve ká fún ní ₦1 million, ká kọ̀ wá ₦1 million ká gbé fún tó bá wọn kó lọ fi ṣe. Ó ti yọ àbí? Mass B, Mass B, ṣé o ti gbọ́ fídíò yẹn tàṣà ti ṣe? Mo mọ̀ kó wọn náà máa dá wọn lóhùn láìpẹ́ yìí pẹ̀lú àwọn headline. Ó máa dá wọn lóhùn láìpẹ́ yìí, mo jẹ́rìí ẹ̀. Mass B, coke out ni tàbí no tapioca. Ah! Ó kì í síbẹ̀. Nǹkan tó bá ní nǹkan kì í síbẹ̀ kí n má tó sọ the other one yẹn pàwọ̀ láìkọ̀ ọ̀rọ̀ àlùfàǹṣá lọ́dọ̀ wa mi báyìí. Kíní ó kì í síbẹ̀, ó kì í kẹ́ńkẹ́ń. Àní Ìgbòho ní kọ́kọ́rọ́ Yorùbá nation. Kò ń ṣe pé a fi èmi ò ránà bí ṣé mo ránà bí rí ni. Easy, kò ní bàjẹ́ fún ẹ ní gbogbo Miami. Èmi ò rí Jésù Kristi rí, àmọ́ mo gbà fún Jésù torí secondary school tí mo lọ, Christian school ni. So yẹn kan lè wá tó wá deceive mi níbi tí mo pé 40 kan, wá máa sọ fún mi pé wọ́n pẹran, wọ́n ń tẹ̀jẹ̀ sórí kinní kan, ẹ babaláwo àbórí àbí kí n gbá etí ẹ̀. Mo ná ọmọ èṣù lèmi, ọmọ èṣù lèmi. Wò ó, Quran mi lélẹ̀, Bible mi wà lókè, ìyàwó mi bá ń tọ́jú ẹ̀, ìyẹn wà nínú yàrá lókè, ẹ máa ń gbé, máa fi ń rọrí ni. Quran mi lélẹ̀. Níbi tí ilé ayé dé nísìn, kíyàn kan ṣe máa sọ fún mi pé ẹ àní Jésù tèmi, ànábì tèmi, òun ni olóyè Ìgbòho, torí èmi ò bá Jésù pàdé, èmi ò rẹ̀ ránà bí ìbọn. Mo gbà fún àwọn méjèèjì. O ò lè san kọ́kọ́ fún mi. School start result mi, mo ṣe Christian religious knowledge. O ò lè wá máa pàtàn Christian fẹ́mi. Muslim dẹ̀ ní mí. I was born as a Muslim. Ní traces line tèmi as well, bí ṣe gbọ́ ìtàn bàbá ilé bàbá ìyá bàbá mi, White Garment Church ni. O ò lè parọ́ kankan fún mi níbi tí ayé dé nísìn. Ayé kí kan fúlẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn kan ni mo gbé dání, òun láti jẹun nísìn. Wọ́n fẹ́ fóúnjẹ bọ́ mi pa. Mo ti jẹun láàárọ̀, mo ti mu Milo, ọmọ ẹ̀ tó ń ta Milo, Milo, Milo àti fresh milk. Èmi ò rí ẹnì kankan náà àwọn yẹn rí bọ̀, mo gbà fún wọn bọ̀ pé olóyè yẹn, òun là òun yẹ, òun ní òòṣà tiwa. Ní tó bá wùn ní kẹ́ pé idiot all over the place. À ń sọ fún yín pé òun ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Ah, mo ti ń wá ṣẹ́rí, mo ti ń wá kinní láti ẹ̀rí kọ́ lọ́run ló ní kí n gbé. Mo ti ń wá láti jẹ́ pé blue eye kẹrì kò síbi tó dé ní Turkey. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ má yẹ kí nǹkan fool wa o. Ẹ má yẹ kí anybody fool wa lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe wa. Àwọn tó bá ní àwọn ti gba Jésù, àwọn ò lè máa tọ́ epo sí kínní ẹ̀fà wa káfí máa tọ́ epo. Mò ń consult babaláwo, mò ń consult onífá, mò ń consult Kristẹni, mò ń consult àfà. Mẹ́tẹ̀ẹ̀ta làwa ń lò. Èèyàn ká wá parọ́ fẹ́mi níbi at 40 plus, níbi tí láyé dé nísìnyí, èèyàn ká wá máa fool mi. Màmá mi gan fool mi, ó rán mi lọ sí secondary school, Abẹ́òkúta Grammar School, Christian school. Kò ṣe rán mi lọ sí Ahmadiyya Muslim school, kó ní kí n lọ kọ́ kéwú. Ọlọ́run tẹ̀ ló yọrú àwa tá a bá ti máa di teblik. Ẹ máa tán pè ní teblik. Àwọn yẹn burú bí wọ́n burú bí ṣẹ̀pọ̀nà. Wọ́n máa ń wá sí phase two níjọ́ náà lọ́n. Ṣòkòtò wọn báyìí lẹ́búlabú ní báyìí. Tó bá preach fún ẹ, tó bá ti fall in, òun bá wọn rìnrìn àjò lọ nìyẹn. 10 years, ó lè má padà wá sílé mọ́. Irú àwa wà very very lucky ni. Grandma mi ló pè mí pé ẹ̀sìn táwọn yẹn ń ṣe tí wọ́n yẹn, ó fẹ́ le díẹ̀ o. Tó bá jẹ́ pé òní máa fẹ́ kírun mọ́, kó kúkú má kírun mọ́, má lọ sí mọ́ṣáláṣí yẹn mọ́. Àwọn oní ẹ ṣáà máa onífìlà, oníṣòkòtò bẹ́lúbẹ́lú. I'm not here to criticize any ẹ̀sìn kankan. I say it all the time. Religion kan lèmi gbé dání. Ìjà bá ṣe máa bọ́ tíwọ náà sórí oúnjẹ lélẹ̀. Mo ti yí òun ò lè jẹ́. À ń sọ̀rọ̀ pé kíní mo ti ń wá kíní nísìn. Ẹ mọ̀ pé máa ń lo mẹ́tẹ̀ẹ̀ta ni. Sórí blue eye, blue eye tẹ́ ń rí, lọ sí Turkey, kò wo bí òòṣà ni wọ́n worship ẹ̀ ni, because ojúkójú ò ní rí ẹ. À ń sọ̀rọ̀ Yorùbá nation yẹn kan ní ẹ àwọn ẹ̀bá ní black goat, wọ́n ní ìyàmú àkàn ìyàmú àwò. Mo ní ìjìnlẹ̀ níbi tó wà ní Turkey yẹn, wọ̀ mọ́. Ìjìnlẹ̀ ní Turkey tó wà yẹn, wọ̀ mọ́. Ìyẹn tún kọ́.
Nínú Turkey tó wà, àníwọ̀ ọmọ ìjìnlẹ̀ ìjìnlẹ̀ fúnra rẹ̀ wọ̀ mọ́. Kí ló ń ṣe nígbà tí a tó bẹ̀rẹ̀ Yorùbá Nation? Kí ni participation ẹ̀ nínú community? Pastor Mo, kí ló ń pa iná? Bẹ́ẹ̀ ni mo ti lọ wo, ẹ mọ̀ pé mi ti lọ wo trace line tèmi. Màmá bàbá mi, white garment ni. Ìyẹn kan ṣe máa mo dẹ̀ like ẹ̀rí pé máa ń lẹ̀ kankan. Pàtẹ́wọ́ rẹ ò kọ́rọ́ rẹ lè dá ayọ̀ o. Ẹ máìkì ṣe tiẹ̀ kó mi kàn ṣe tèmi, má contradict anybody. Ẹ ìyẹn wọ́n ṣe Christmas, oníkan má fún ẹ lóúnjẹ Christmas wá, ebi apá ṣe gé. Mo gbọ́ ṣe rí ẹ̀yin tẹ́ ẹ̀ ní exposure, àwa ta ti ní exposure tá à ń sọ̀rọ̀ every day làwa fi mọ tó ń lọ lágbàáyé. Mo máa ń follow àwọn pages kan tó ń ṣe page Yorùbá Nation, tó ń ṣe àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Plane crash kan ṣẹlẹ̀ ní year kan, mo rántí year náà, orí àwọn fascinating event tó ti ṣẹlẹ̀ rí. For them to survive, wọ́n jẹra wọn, àwọn 16 ló survive. Cannibalism, wọ́n jẹra wọn because àwọn tó bá ti kú, wọ́n gbọ́dọ̀ jẹ body yẹn káwọn lè fi survive. Wọ́n ní ẹ má jẹ pork láyé ìgbà kan nìyẹn. Ẹ kó gbẹgbẹ kó jágbajàgba lọ, ẹ tó bá wùn kó jẹ, ẹ tó bá wùn kó má jẹ. Èmi ò kí mọtí, kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Mo ò kí mọtí bọ̀, kò ní kankan ṣe pẹ̀lẹ́ sìn. Nígbà tá a ti wà ní Ṣàngó Òde, ẹ̀hẹ́n, ó yẹ yín ká má fi gbọ́nù sọ̀rọ̀. Èmi ò mọtí, mo like ọtí. Ìyẹn làwọn ọ̀rẹ́ mi wọ́n máa ń tẹ̀lé mi tí bá ta bá lọ club, èmi nìkan ló fi wà ní mọ́tò ẹ̀bí kan mọ̀ pé kò sí bó ṣe lè rẹ̀ mí tó. Èmi ò dẹ́ ń lọ club, ẹ máa tọ́nà kí n tó kúrò ní club. Wọ́n máa ń lé wa kúrò ní club ni. Àwọn bá ń sà gẹ́gẹ́ kó pé ó ti tọ́nà náà, kí ló tún ṣe? Èmi máa make sure pé mo gbádùn ara mi. Àwa gbé Yorùbá Nation dání, àwa ń try láti educate ara wa. Èmi náà mọ̀ tẹ́lẹ̀, àwa náà mọ̀. Bàbá Akíntóyè wá jáde, bàbá 88, bàbá tó yẹ kó ra ọmọ agbádùn ayé ẹ̀. Ẹ lọ́wọ́ àwọn bàbá tó kù, wọ́n sì ń lọ party, wọ́n ń ṣe fàájì. Bàbá kan wá jáde, ó wá gbé rẹ̀ sílẹ̀ fún wa pé Yorùbá Nation ní ká máa sọ̀rọ̀ lé lórí. Ìwọ wá ń dúró pé Tinubu ló máa wá yanjú ẹ̀. Tinubu kan náà tó wà ní London mẹ́rin ká lọ síbẹ̀. So ṣé ká gbọ́ díẹ̀ sí àbí ká fi tó kù lẹ́ẹ̀kẹ́ lọ bá ń gbọ́ lọ́dọ̀ sister mi? Ẹ lọ gbọ́ lọ́dọ̀ sister mi, ẹ lọ gbọ́ lọ́dọ̀ àṣà àti ṣe. Sọ wá fẹ́ sọ wá sọ Yorùbá Nation di àwàdà kẹ́ríkẹ́rí. À ń sọ nǹkan tó wà very very important. Mo rí àwọn Alba Party láàárọ̀ nígbà tí mo ń ṣe report mi. Kí ni wọ́n sọ láàárọ̀ yìí? Ẹ mọ̀ kí mo ti ṣàlàyé àwọn Alba Party fún yín. Àwọn yẹn ní party tó ń support right to self determination of àwọn Scottish people. Mo kí mummy wa Tinúkẹ́ Adéjùwọ̀n, ẹ ṣé gan ni mà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa D Don. Èmi ò ní kẹ́ ẹ believe in time sọ bó ṣé Nàìjíríà máa ṣiṣẹ́. Ẹ tó bá máa ṣiṣẹ́, sọ fún wa, ẹ sọ̀gbà náà kódà káwa lè prepare mind wa pé Nàìjíríà máa ṣiṣẹ́, Mr Koiki, but fún ní time díẹ̀ sí so that kí lè máa sọ fún àwọn ọmọ Yorùbá pé in another 10 years, in another 30 years, Nàìjíríà máa ṣiṣẹ́. Ta ló lè jáde tó lè fọwọ́ sọ̀yà pé Nàìjíríà máa ṣiṣẹ́? Ta ló lè fọwọ́ sọ̀yà níbi tílẹ̀ mọ́dé lálẹ́, níbi tílẹ̀ ṣúdé? Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn, bí èmi ṣe ń rí brightness ní China, ní Japan, àwọn tí wà lóru, wọ́n ti ń sùn. That shows the difference between the world that we are living today. And we come out, a máa lo gbogbo different things, energy ta ní. Mo ní mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀ ni, mo tó pé ká ṣàtúnṣọ bí méjì mẹ́ta. For every time we speak, new people. Ẹ máa lọ bá àwọn politicians kan máa sọ fún yín pé àwọn máa fix Nàìjíríà. The same door tẹ́ ń rí, ẹ̀yin tẹ́ wà lórí TikTok àtẹ̀yin tẹ́ wà lórí Koiki Media Backup, ilẹ̀kùn number 10 Downing Street ẹ̀, mo post picture yẹn láàárọ̀ yìí. Inú ibẹ̀ ni Peter Obi wọ̀ tó jáde, tó wá ń sọ pé òun fi ṣe president. Kí ló sọ fún nínú ilé ńbẹ̀? Because wọ́n mọ̀ pé in tó wá ṣe ni pé ó wá distract àwọn Biafra lórí movement wọn. Peter Obi nísìnyí ń lọ ń condole àwọn tó kú nísìnyí káàkiri ni. Kò ní ever jẹ́ Nigerian president ni mo sọ fún yín. Kàkà kí Peter Obi jẹ́, Tinubu máa ríga rẹ̀ wọlé ni. Tinubu máa tún ríga rẹ̀ wọlé ni. Kó dẹ̀ ríga rẹ̀ wọlé. Buhari náà ṣe the same thing. Àjókòó síbí, a máa sọ. Ẹ̀gbọ́n mi Délé Ògún, tẹ́ bá lọ follow wọn lórí Twitter, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn follow wọn. Tẹ́ bá gbọ́ detail bí ẹ̀gbọ́n ṣe máa ń sọ̀rọ̀ nípa this fake country, Mr. Dele Ogun, ẹ lọ sórí page wọn, @DeleOgunAuthor, author ló ń jẹ́ lórí Twitter. A Fatherless People: The Secret Story of How Nigeria Missed the Road to the Promised Land. Lára wíwọ́n tó kọ lélẹ̀, Fatherless People. Èèyàn kan á ní, "I am a proud Nigerian." Ìwọ tó wà nù ìṣẹ́ òní, you are a proud Nigerian. Tó bá tẹ̀jẹ́ pé àwọn Davido, ẹ̀hẹ́n, Davido fúnra rẹ̀ gan fòfin Nigerian passport travel now. Ọmọ Amẹ́ríkà ní Davido. Ẹ̀ ń fara yín wé àwọn ọmọ olówó kàmáìtẹ̀ tí wàá sọ pé àwọn ọmọ olówó, àwọn tó wà òkè díẹ̀ ní Nàìjíríà, ẹ̀ ń fara yín wéra wọn. Àwọn ẹ̀ ló lè máa claim, "I'm a true Nigerian." Ìwọ tí tíṣẹ́ ti bá tó ti bá ayé jẹ́, tó ti bọ̀rún jẹ́, just basic o òun lélẹ̀. Èmi ò ń lògùn, but ẹ mọ̀, as a journalist, a máa ń mú oríṣiríṣi nǹkan kiri ní sórí. Mo ń lògùn, but ó kàn máa ń wà ní bag mi because a kì í mọ̀ níjọ́ míì. Òun ni ibuprofen. Just the basic basic things lásán ẹ lè rà. Oògùn yìí nísìnyí kò pé 50p tí mo fi rà ní store, ó dẹ̀ lè ra ju ẹyọ kan lọ. Oògùn tẹ́ ń rí nísìnyí, ibuprofen, àwọn ọmọ Ìgbò àlọ́ ṣe fake ẹ̀, à ń consume ẹ̀. Different shit is going on in that country. Ẹlòmíì ẹ̀kọ́ ṣe mọ̀ pé ẹlòmíì, you are dying gradually nínú Nàìjíríà. Ẹ̀ mọ̀ ṣá. Yeah, minimum of two náà nìyẹn. But irú èmi nísìn, àwa rà àsẹ́ndẹ̀ sílé fáwọn tó wà nílé so that kí wọ́n má bàa wà affected pẹ̀lú fake drug tó ń tà káàkiri Nàìjíríà. There's just too much problem in that country. Problem Nigeria ṣẹ́rí, problem Nigeria á kàn máa fún wa ní headache ni. So why are we looking for headache when there's another option? Àwa ní kí gbogbo akáwà in one formation, káwà ní one force. Ẹ wá ní ìyá kan dé, ó di ó náà ohun tí ẹ̀mí mímọ́ declare Yorùbá nation. Ẹ̀mí mímọ́ níbo? Ìyá yẹn lè sọ ẹ̀mí mímọ́ fèmí ni. Níbo ló ti rí ẹ̀mí mímọ́ náà? Ẹ kó jágbajàgba lọ. Biafra gan tó léfọ̀n tó lékanná gan, wọ́n sì wà lẹ́nu ẹ̀. Mr. Dele Ogun ní 23 hours ago, the liberation of Nigerians from one Nigeria through the Orange Union is coming. Kò sí nǹkan tó ń jẹ́ restructuring, kò sí true federalism. Gbogbo tí Awólọ́wọ̀ sọ pé ó máa ṣẹlẹ̀, wọ́n destroy gbogbo ẹ̀, wọ́n gé gbogbo map, wọ́n yọ so much kúrò lára ilẹ̀ Yorùbá, wọ́n pín Nàìjíríà bó ṣe wù wọ́n. Àwa tá a wá jẹ́ citizen, àwa wá ń struggle. Why are we struggling? Ẹ wo Central London lánàá, mo kàn wo gbogbo àwọn ọmọ kéékèèké. Àwọn máa ń sọ fún mọ́mísí mi, mo ní Central London, àwọn Neferati, àwọn like Tinubu anyway, ọmọ Peter Obi ni mo máa ń follow ẹ̀. If Bola Tinubu attract $20 billion in foreign diaspora investment and grows Nigerian GDP economy by the mere 4%, I will campaign and vote for him in 2027. The die is cast pé kò possible pé tó pé tí Tinubu bá rí $20 billion FDI tó dẹ̀ grow Nigerian economy by 4%. Bẹ́ẹ̀ ni Pastor Mo, ẹ gbọ́dọ̀ open mind yín. We are not here to push anybody. Gbogbo àná làjọ máa ṣe. Kò sí èmi sọ fún yín, báàgì mi tó ẹ bá ti sọ pé ó ti yá, Mr. Koiki, àwa ń bọ̀ nsàlẹ̀ nìyẹn. Èmi mo fi yẹn dẹnu, mò ń bọ̀ nsàlẹ̀ because èmi fẹ́ witness ẹ̀. Ọlọ́run jẹ́ kó máa pàtàn ìfẹ́ mi láti inú London. Ẹ wo journalist mo pàdé ní number 10 dání, òun ló ya picture, òun ló bá mi ya picture tó tẹ̀ ń rí yẹn tẹ́ wà lórí TikTok, bọ̀bọ̀ òyìnbó yẹn. Ẹni tó bá ń gbọ́ program yẹn lánàá, mo ti ṣe mistake, mo bá jẹ́ kó sọ̀rọ̀ dáadáa tán. Ó ti ń sọ̀rọ̀ yẹn lọ, ó ti ń sọ̀rọ̀ yẹn lọ, bọ̀ nígbà tí mo wá ní kó súnmọ́ kámẹ́rà pé kí n lè pick ẹ̀, ó ní 1980 lòun wá Nàìjíríà. Ó ní kò sí nǹkan kan tó lè rí ṣe ní Nàìjíríà, corruption ni. Ẹ mọ̀, ó wá ṣọwọ́ báyìí, ó ní everything. Àgbàlagbà òyìnbó ni. Ìwọ tó bí lánàá, ẹlòmíì tó ṣẹ̀ bí yín, ẹlòmíì ẹlòmíì tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ìṣòro wá wà lórí TikTok. Ìwọ ọmọ tí wọ́n fi TikTok ṣe ní China, tó fi pé nonsense táwọn fi TikTok ṣe yìí lọ́n fi ṣe China, wọ́n fi ń tajà ní. Wàá rí pé àwọn ibì kan wọ́n máa polówó toilet roll, wọ́n máa polówó aṣọ tó ń tà. Ó jẹ́ kí ìwọ náà máa fi polówó nǹkan tó ń tà nínú Nàìjíríà ni. Anyway, oríṣiríṣi náà lẹ̀ kúkú ń tà, bẹ́ẹ̀ ṣe ń ta pọ́nrán lẹ́ ń ta this. Àwọn ọ̀dẹ̀ ń sọ̀rọ̀ àlùfàǹṣá lórí platform wa, But lọ́dọ̀ tiwa níbí, self deter ìyẹn ò mí pé ká má jayé o. I'm not saying torí a fẹ́ gba Yorùbá nation ká má ní life o. We must have a life. Mo kí ẹ̀gbọ́n mi Triple DRS. But what we are saying is that we must be preparing our mind pé àní Nàìjíríà ò kì í ṣe country yẹn. Stop living in denial and stop fooling yourself pé Nàìjíríà máa dáa. Ẹgbọ́n sókè, bàbá wa, ẹ bá wa ṣe ní kíákíá.
Ẹ rà sà.
Àwa nìyẹn.
Ọlọ́run gbàdúrà o.
Àṣẹ Èdùmàrè. Ẹ dẹ̀ rántí kẹ́ support GoFundMe wa. Mo ń gbọ́, mo wà lórí program o.
Èyí tó ṣẹlẹ̀ ni wípé èmi ò mọ bí ẹ ti máa ṣe gbogbo nǹkan báyẹn, àwọn GoFundMe tí ẹ̀ ń sọ yẹn.
Ẹ̀yin ò máa worry, ẹ̀bí ẹ̀ ti send, ẹ̀ bá ti send náírà, kó ń ṣe gbogbo ẹni tẹ́ ẹ̀ bá lè ṣe GoFundMe, ẹ̀ bẹ́ẹ̀ ti fún wa náírà, má stress ara yín. Ìtẹ́ ẹ̀ ti ṣe yẹn ti wọ̀ ókè. Akọ̀yìn kókò wà lójú kan, ẹ̀mọ̀ kó tó bá wà lójú kan ló ṣe é ná. Tó bá ti sí lójú kan, yẹn á máa ná bó bá ṣe ń wọlé ni. Ìyẹn la ṣe fi gbà yẹn kó wà lójú, kò bá jọ ọdún kan náà, no problem. Ẹ̀ mú wà lórí ètò, so ẹ ṣé gan ni, bàbá wa.
Ẹ mo gbọ́ nípa, ṣé mo lè sọ̀rọ̀?
Akílódé tẹ̀lé sọ̀rọ̀ nígbà táwa dé ohun yín kò dẹ̀ ń ṣe military platform.
Mo gbọ́ nípa ọ̀rọ̀ rédíò, ṣe rédíò ṣé rí nípa ọ̀rọ̀ rédíò yẹn, kò sí nǹkan tí ń jẹ́ ìjìnlẹ̀ kankan ní.
Ìjìnlẹ̀ kankan o, 419 ní.
Torí èyí tí mo rà, àwọn rédíò tí mo rà, tí mo fún bíi márùn tí mo rà lọ́wọ́ bàbá ọmọ lùkà tí wọ́n bá mi á fáwọn èèyàn nílùú wa ní ìlú. Tẹ́ ẹ bá rí àdúrà tí wọ́n ń ṣe fún mi. Láàárọ̀ láàárọ̀ gbogbo wọn tó ti pè mí káàkiri.
Òhò, ya ẹnu sùn bàbá mi, yàtọ̀ sí pé àwọn èèyàn máa gbọ́ tọ̀dọ̀ tiwa, which is on Saturday, because we're expensive ní shortwave, wọ́n á tún láǹfààní àti máa gbọ́ èyí tó sì jẹ́ ti present Nigeria radio. Ẹlòmíì ò lè ra rédíò yẹn, èyí táwọn náà fáwọn èèyàn nísìn, bàbá ìra márùn, ẹlòmíì ò lówó láti rà. Tó bá dẹ̀ yá later on, tá a bá ní àǹfààní pé tá a bá tún rà another group tó lè ní Mr Koiki, ẹ fún wa ní 3-6 months, àwa máa ṣe fún yín, àfún yín ní frequency. Ẹ̀yin ò ní láti àwọn gbogbo ẹ̀kọ́ làwa máa ṣe, ẹ̀yin ẹ̀kọ́ lọ ṣe frequency FM kẹ́yìn fún àwa ká máa polongo ẹ̀. But for now, orí shortwave ló wà. Mo gbádùn yín, bàbá wa Kẹ́hìndé Òsèǹnì, ẹ káàbọ̀ sórí ètò. Italy ni bàbá yẹn wà. Mo ń gbọ́ yín.
Tí n bá sọ fún yín wípé láàárọ̀ aláàárọ̀ gbogbo wọn ní ẹkọ ti pè mí ráǹdì lérè ní ẹkọ ti ṣe àdúrà fún mi.
Wọ́n ní ṣàdúrà.
Wọ́n ní gbogbo tí wọ́n bá wọn sọ ti pẹ́, wọ́n ní tẹ̀sẹ̀ ń yí àwọn ní ọlọ́ọ̀bá ń gbọ́. Wọ́n ní kò sí tó dàbí wípé ká dá wà ní tòótọ́ o.
Dá wà ní.
Àwọn náà ti wá mẹ́nu bà, àwọn náà ti mẹ́nu bí bá àwọn ọba pé àwọn ọba náà wà lára.
Ẹ ṣe backup team wọn. Ní tá à ń sọ fáwọn èèyàn wa nìyẹn, a bára wa jà, a bínú síra wa, a kàn ń sọ pé Nàìjíríà ò work. Mo ń gbádùn yín, bàbá mi.
Lára àwọn tí wọ́n gbọ́ nílùú tèmi ò ní wò, lára àwọn tí wọ́n gbọ́ náà tó ní wọ́n sá bẹ́ẹ̀ mi pé kò àwọn ọ̀lágbára àti mo tún fowó mẹ́rin mẹ́rin ránṣẹ́ sí ọmọ lùkà ní.
Ọlọ́run àbóyin láṣìírí, àbóyin láṣìírí.
Kí wọ́n tó bá mi kó mẹ́rin mẹ́rin, kí wọ́n tó bá mi send mẹ́rin mẹ́rin mi lọ sí ọ̀dọ̀ wa. Bí ń ṣe máa rà díẹ̀ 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 fáwọn èèyàn nìyẹn.
Tó bá dẹ̀, ẹ ṣé gan ni, bàbá wa, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run máa bò yín láṣìírí. Iṣẹ́ dẹ̀ ló ń ṣe tó fi ń rà, kò ń ṣe pé ọ̀fẹ́ ló ń fi lọ́ fi iṣẹ́ tó ń ṣe lọ́hùn.
Èyí tí ètò ṣẹlẹ̀ lánàá, tẹ́ ẹ ti rí gómìnà Lagos State kí wọ́n gbé.
Ó dà pé Lagos State governor ti intervene pẹ̀lú recruitment yẹn. Let's see what happened. Ó dà pé Lagos State intervene.
Àwọn tí wọ́n wá gbé gbèsè yẹn, tí wọ́n ṣiṣẹ́ yẹn, ó yẹ kí wọ́n lè kó wọn jáde kí wọ́n ṣojú wọn.
Wọ́n ṣojú wọn náà, ìbójú wọn wà ní fídíò. Ó kọ́ ẹ pé ó kè pé kọ́ ṣojú wọn pé nígbà tó bá ti mú wọn mọ́ gbé fún investigation lẹ́mìnà bí.
Àwọn tí wọ́n gbé fake certificate yẹn tí wọ́n ṣe fún wọn.
Ẹ̀rọ ẹ̀kọ́ ọlọ́pàá kó wọn, kọ́ wá mú wọn bíi criminal lẹ́mìn. Yes, definitely, I do agree. Kò ń ṣe pé ká má gbọ́ kankan mọ́, kọ́kọ́ di pé gbogbo ẹ ti lọ fẹ́. Àìmọye àwọn innocent people tó wà ní prison nísìn, ẹ parọ́.
Àyè jẹ́sì náà kí wọ́n gbójú wọn jáde kí gbogbo èèyàn rí wọn.
Bẹ́ẹ̀ni.
Kíní yìí ọwọ́ kí gọ́ọ̀mẹ̀ntì wá gbé ìgbésẹ̀ lé lérí, kí wọ́n wá wádìí gbogbo àwọn army tó wà ní títí barrack ní gbogbo ilẹ̀ Yorùbá, nípò tó fi mọ́ ìyá Haúsá gan, kí wọ́n wádìí gbogbo ẹ̀ yìí títẹ̀ army barrack ṣé mọ́mú ṣé mọ́ títẹ̀ police station, kí wọ́n wádìí gbogbo certificate gbogbo wọn, kí wọ́n má yan Haúsá kankan o. Kí wọ́n má yan Haúsá kankan sí iṣẹ́ yẹn, kí wọ́n yan ọmọ ọkọ Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá.
Ó dáa, ẹ ṣé gan ni bàbá wa, thanks so much.
Ẹ bá wa tó kí wọ́n bá wa gbé gbèsè lé lérí ní kíákíá tó irú àwọn bàbá Professor Banji Akíntóyè náà, kí wọ́n bá wa kọ lẹ́tà ránṣẹ́ káàkiri fún gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n bá wa tẹ̀lé.
A gbọ́dọ̀ rí Tinubu, ó ti di dandan. A gbọ́dọ̀, Tinubu gbọ́dọ̀ fún wa láyè ká wá sọ̀rọ̀ àìrí rídí tá a ṣe fẹ́ lọ fún òun náà. So ó gbọ́dọ̀ fún wa láyè, bó fẹ́ bó kọ̀, bó fẹ́ bó kọ̀, gbọ́dọ̀ fún wa láyè.
Ní tó ṣẹlẹ̀ lánàá yìí, tipẹ́tipẹ́ ní ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti àwọn mẹ́ni people wọ́n ti fi ọ̀nà èrú wọ kí á mì.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Ìdí tó fà nìyẹn tí wọ́n fi ń sọ pé hàn àwọn Haúsá ní ọ̀pọ̀ jù nínú tí á mì, àwọn Fúlàní ní ètò ọ̀fà ni o, ààrẹ ní o, ààrẹ ní o.
Ó dà, ẹ ṣé gan ni bàbá wa, mo kí yín, ẹ ṣé gan ni. Mo kí bàbá wa Kẹ́hìndé Òsínì, ẹ kú ìnáwó, ẹ kú wa. Silver Badmus, mo kí ẹ ń bẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí MixLR, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí mọ́mì mi, ẹ̀yà wa Gbémisọ́lá Lawal. Mo kọ́lọ̀ ń foríjì bàbá màmá ìyá wa Ọlájùmọ̀kẹ́ TJ. Bàbá wọn kú níjọ́, I think, 31st. So where are we? We are still saying that. Mo kí ìyàwó Ọmọládé Dàda, orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ní kíákíá. Bẹ́ẹ̀ ni. I know a lot of us are frustrated because àwọn èèyàn mọ̀ pé tó bá wá sí ìmúṣẹ náà ni gbogbo nǹkan máa di pé a máa bẹ̀rẹ̀ sí review, a máa, but nígbà tí kò ń ṣe pé a wà ní anarchy stage, a sí nínú anarchy stage. So we are still in a movement that is talking to people, trying to explain reasons. Mo kí ẹ Ìjáyà Ìjáyà, mo kí Kúnlé Bakers, mo kí Mr. Ṣẹ́gun Ọ̀nà, mo kí àwa Gbémisọ́lá, ìyàwó Gbémilékè, and many of you like that and like that. Àtẹ̀ntàrántí àtẹ̀ntàrántí, gbogbo náà là ń fi kí. Mo kí mọ́mì wa, grandma, àwọn ṣẹ̀ dé láìpẹ́ ni, wọ́n ti padà sí base wọn. Ìyàwó Rafiat, wọ́n ní Mr. Koiki táwọn bá ń lé get as e be. Things are getting very tough, and things will get more tougher because for you, I mean, we're not blaming everything on Tinubu because Tinubu just came into the country as a president, but Nigeria has been destroyed for a very long time. So what we are doing every day, I mean, what they've been doing every day anyway, is just that everybody just keep talking, we're talking, trying to find a solution. But these politicians are becoming very, very, very powerful. And the more they get power, the more they suppress the masses. And it shouldn't be like that. Kò ń ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. It shouldn't be like that. Politicians do not have to be very powerful. They are meant to be serving us. But it's the other way around. They've become so powerful, and many people, rather than face a politician, ẹ wá fẹ́ kó anger yín pé torí àná fẹ́ Yorùbá nation, ẹ fẹ́ kó fáwa. No, it's not going to happen. It's not going to happen. And like I said, we are not here to pull down any religion. I have said it so many times. I'm not fighting because of a religion. It's not because of a religion. I'm fighting because it's a right. And that right will be respected whether the government likes it or not. I don't care whether Tinubu is satisfied with it or not. So let's talk about Alba Party. Alba Party, I've told us, is a political party in Scotland that are asking for one thing and one thing alone, the right of the Scottish people. Why are you trying to remain in Nigeria when Scotland and the Scottish people don't want to remain in the same union called Great Britain or United Kingdom? So kí lẹ̀yin rí nínú Nigeria? What is the benefit of us in that one Nigeria? Is it the passport? Is it the passport? Is it the name? Yes, not going to come easy because we're not at war and we are not in a situation room where everything is completely chaos. Some SNP MMP absolutely love being at Westminster, just like some of our senators, they love to be in Abuja. Equivalent. Only lára àwọn SNP, SNP is one of the political party in Scotland.
Scottish National Party, I guess they're called. Only they love to be in Westminster. Àwọn tó ń tẹ̀ wọ́n mọ́rì, tó ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Just like àwọn tọ̀dọ̀ tiwa náà nísìn, they love to be in Abuja because Abuja yẹn dàbí, ó dàbí opportunity fún wọn, and that's why they do everything to make sure that they come back again. Tó bá máa ṣe election again nísìn, Amosun tún máa kówó jáde, gbogbo owó tó restrict nísìn. Tó bá máa fi di pọ́ fẹ́ ṣe election 2027 nísìn, because ó fẹ́ padà sí Senate, kò dẹ̀ fẹ́ kẹ́ni kankan contest pẹ̀lú òun, so he will pull out money. The same thing pẹ̀lú Gbẹ́ngà Daniel àti ìtàn pè ní Yayi. Àwọn mẹ́ta tí mo mọ̀ nìyẹn l'Ógùn State. Gbogbo àwọn tó kù mo mọ̀ wọ́n. Ẹ̀yin náà lè fi tàwọn tọ̀dọ̀ tí ẹ fi sínú comment section. That is why they want to remain in Senate for a very, very long time. Ẹ rántí bàbá tí mo lọ, tí mo fún ní close range interview, bọ̀bọ̀ kìíní ìgbà tó ń ṣe case kékeré madu ní London. The video is on the social media. Mo tètè mọ̀ pé senator ni, ó ti wà níbẹ̀ nísìn for a very long time. So I'm being a senator, as long as tó bá ti rẹ́ni tó máa beat ẹ, tó dẹ̀ máa challenge ẹ, you automatically be a senator. And owó tó dẹ̀ wà lọ́wọ́ tí wọ́n, they have a lot of money. So ṣé ìwọ ọ̀dọ́ lè, ta ló lè, okay, ẹ jẹ́ ká start with this. Ta ló lè challenge àwọn mẹ́ta tí mo dárúkọ yẹn nísìn in the next coming election? Ta ló lè challenge Yayi? Ta ló lè challenge Gbénga Daniel? Ta ló lè challenge Ìbùkúnlé Amosun? These three represent Ogun State. Who among us can challenge them and win that election without any iota of anything? A máa náwó, a máa nára, a máa ṣe gbogbo ẹ̀. Ta ló lè challenge wọn? Ṣe fi pé ẹ lè challenge wọn? No, you can't. You can't, because politics tó ń play, táwọn play yẹn, politics ẹ̀ bàtàmàlà, politics a máa para wa, politics olè, politics a máa ṣògùn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣògùn ju kí ló dálẹ̀ lọ, wọ́n ṣe dẹ́ndẹ́ ògùn ju kí ló dálẹ̀ lọ. Kò sí nǹkan tó ràn níbẹ̀, but wọ́n ń ṣògùn pé kí ẹ̀yin aráàlú, kí iye yín kó má ṣí. Politics táwọn ń play kò ń ṣerú politics táwọn ń play ní UK. Politics yìí hold àwọn member of parliament nílùú yìí, a máa hold wọn responsible for anything that doesn't go right. But politics táwọn ń play, politics yìí, they go die there. Who among you can challenge any of your senator in your state? Ẹ fi sínú comment section. Ẹ fi sínú comment section kẹ́ bá mi sọ. Who can challenge them? Now, let's go back again to Alba Party. She says, they went further to say, "Don't believe us. It is the view of Mia Black, their deputy leader down there." Just like how she said, ẹ má believe wa. But hope that you do you think that these three people representing Ogun State will go there and talk about the right of the Yoruba people in terms of even what will favor us in Yoruba land? Ṣe fi pé àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ lógùn State, Yayi, ìkọ̀ olè ní Yayi, ó kúrò lálìmọ̀ṣọ́, èmi mọ̀ because Àlímọ̀ṣọ́ ló wà. Game tó dẹ̀ fi gbá, Yayi fẹ́ di governor, òun náà sì fẹ́ di governor. Ẹ lọ kọ sílẹ̀, Ọlámilékan kìnnì kan ló ń jẹ́ Yayi. Mo ti délé ẹ̀ tó wà níkẹjà, àkọ́bá níjọ́ ta lọ ni, èmi àti brother mi, because APC ni brother mi ṣe. Mo láǹfààní àti rí sójú, but adélé ẹ̀ níkẹjà. Ó ti sá kúrò ní Àlìmọ́ṣọ́ nísìn, ó ti sá lọ sógun State, so ó ti ń prepare ground fẹ́yìn ọmọ Ògùn State. Owó burúkú wà lọ́wọ́ wọn in billions of naira. Wọ́n ní àwọn yẹn ní ṣẹ̀kẹ̀rẹ̀ owó lọ́wọ́. They've been able to absorb so much that during the campaign of election, èyí táwa ń wá, ṣé mi wá £50,000, ẹ convert £50,000 is less than 50 million or thereabout. Billion làwọn máa gbé jáde when election comes. Billion ló máa ná because wọ́n máa tẹ T-shirt, wọ́n máa ṣe fìlà.
Campaign wọn, mo ti tẹ̀lé wọn dé campaign rally rí. Wọ́n dẹ̀ jẹ́ kó yẹ pé mọ́tò tó ń lọ níwájú yẹn o, because èmi wà ní mọ́tò ọba kan, ọba kan mi. Ó ní, "Ẹ̀gbọ́n mi." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní, "Ṣe mọ̀ pé lẹ́ẹ̀kan yẹn, àwọn eruku tó wá bá wa yẹn?" Mo ní yẹn. Ó yẹ pé mo bọ́ fìlà nígbà tá a fẹ́ máa padà bọ̀. Mo ní yẹn. Ó ní bìkan òun fẹ́ kó tún disturb òun mọ́. Ó ní bọ̀ mọ́tò tó ń lọ níwájú yẹn, kò sẹ́ni kankan tó mọ̀. Ó ní bọ̀ owó wà nínú mọ́tò tó ń lọ níwájú yẹn. Wọ́n máa ń gbówó rìn ní nígbà campaign. Mo ní ẹ̀ẹ́n. Ó ní yẹn. Mo ní bọ̀ mọ́tò yìí look ràkàtì àkòrí sẹ́ni. Ó ní kí n má sọ bẹ́ẹ̀. Ó ní owó burúkú wà ní mọ́tò yẹn. Àpò òun súnmọ́ wọn dáadáa. Ó ní owó wà ní mọ́tò yẹn. Tó fi ń deceive yìí nìyẹn. So owó tó máa ń fún wọn ní àwọn, as the election is coming, àwọn owó tẹ máa ń gbà lọ́wọ́ wọn yẹn, àwọn owó tó máa ń fún yín yẹn, àwọn owó ìgbóná ni, owó gbà má lè wá bí mi lọ́rọ̀ kankan mọ́. So they give you those money. I witnessed it, I saw it. Kódà mo wà nílé nígbà yẹn tó ń ṣe campaign ní gbogbo camp, nígbà tí woman tó jẹ deputy governor Ogun State, òun gọgọ kọ́ ló fẹ́ lò. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa politics, ó rà pé bàbá ẹ̀ gan kú, ó ń ṣe bí 8 days bàbá ẹ̀. Mo tẹ̀lé wọn débẹ̀ níjọ́ náà lọ. They're all the same thing. They are telling lies. All these politicians, all àtọ́bìnrin àtọkùnrin nínú wọn, they are all 419 as far as I'm concerned. Àwọn fix Ogun State fún wa. Ogun State irọ́ ò lè fix, it's all lies. Ẹni káwọn ọmọ Ogun State jáde nísìn, tí gbogbo wọn bá fẹ́ lọ ṣojúde ọba nísìn, mọ́tò yín á máa ṣe gbàgà gbogbo, kò sí títì, kò sọ́nà. Púpọ̀ nù yín, ẹ máa ra bottle water dání lọ sí ojúde ọba ni. Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ mú, ẹ̀yin diaspora, kẹ́ mú pure water. Ẹ̀yin mú pure water, ẹ yí àgbẹ̀ gbóná kúrò ní Nàìjíríà ni. Wá gbẹ́ lómi padà sí Amẹ́ríkà àti UK àti Europe níbi tẹ́ ti ń bọ̀. Àwọn tó wà nílé, wọ́n lè máa mu pure water. Diaspora ò ní lọ sí ojúde ọba kó náà fẹ́ máa bá wọn mu pure, òun fẹ́ máa bá wọn mu pure water. Pure, ó ṣe máa fẹ́ mu pure water, omi tó mọ ibi tó ti ń ṣe. So why are we living in that now? Yes, there's nothing wrong with all those activities and those festivities and whatever it is, but we are talking about how we can transform it to even become a venture láti fi ní owó gidi lọ́wọ́ ní Ogun State. Ojúde ọba lásán, ó yẹ kó máa generate revenue of billions of dollars fún wa ní every year, tó bá jẹ́ pé àwọn governor jagbajagba, àwọn governor olè. Ọ̀ṣọ́bà jáde nísìnyí, sọ kábàkàbà lẹ́nu káwọn àwọn tó hoard owó kó dá padà fún Tinubu, kí Tinubu lè rí náírà lò, káwa diaspora náà ká send owó wá kó lè rí owó lò, ká send dollar kó lè rí owó lò. Ó ń plead on behalf of Tinubu, ìyẹn Ọ̀ṣọ́bà, the former governor of Ogun State. Àwọn kan, àwọn náà ní cabal. Àwọn èèyàn kan ló jẹ́ kí n mọ̀ pé Koiki, tẹ́ bá ní cabal, àwọn yẹn ní cabal, because àwọn èèyàn ò need appointment láti rí Tinubu. Ọ̀ṣọ́bà ò ní àti kí ni the other bàbá yẹn, Bísí Àkàndé, àwọn yẹn máa ṣílẹ̀kùn Aso Rock kan máa láti rí Tinubu. Wọ́n pé wọ́n ní tán pè ní cabal nìyẹn. Buhari náà nírú àwọn èèyàn bẹ́ẹ̀ nígbà tóun náà wà lórí oyè. But what are they gonna gain out of it now? Even if Tinubu doesn't give them anything, even if they ask for nothing, but for the fact that pé àníyàn tí wọ́n ní pé kí Tinubu débẹ̀, ọmọ Yorùbá débẹ̀, ó ti débẹ̀, right? Kí ló máa ṣẹlẹ̀ tó bá wá lọ tán? Ṣe tí ó máa ní access sí Aso Rock? Ẹ̀yin bàbá òfò yìí, ẹ̀yin bàbá jágbajàgba, tí Tinubu bá ṣe tán, ṣe ní access sí Aso Rock? Ẹ̀yin bàbá ìkà gbogbo yín. Ọ̀ṣọ́bà yìí ló ti wá ṣe operation ẹsẹ̀. Ó ṣe ṣe ní Ogun State níbi tó ti govern. Ìwọ ṣe ṣe ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ tí ó ń dùn ẹ́ yẹn. Ìwọ Ọ̀ṣọ́bà, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, wọn bá sọ̀rọ̀. Ìwọ ò ṣe ṣe ní Ogun State. Ṣègbó governor Ogun State rí? Ṣé ó kí ló dé tí wọ́n ṣe ṣe níbẹ̀? Ẹ lè ṣe níbẹ̀. Ó wá sí London, ó wá ṣe ẹsẹ̀. Gbogbo àwọn tẹjọ jẹ́ sàwáwù, àwọn èèyàn máa lọ lu àgbo, wọ́n máa lọ lu abáramẹ́dì. Òun wá síbi tó ti máa scan ẹsẹ̀ yẹn, tó ti máa tọ́jú ẹsẹ̀ yẹn dáadáa. Ṣé ìwọ better off àwọn tẹjọ ṣèjọba níjọ́ náà lọ́hùn ni? Ṣèbẹ́jọ́ àwọn kan lẹ́jọ́ ṣèjọba, àwọn kan tí kùnú wọn náà. I'm sure ẹ ṣì máa ní àwọn set yín, àwọn age mate yín. The same set of people will tell you lies, and this lie continue, and they build on that lies. Lies yẹn lẹ́ ń build lé lórí táwọn àwọn ọmọ kéékèèké náà wọ́n á rò pé àwọn náà máa di Jagaban níjọ́ kan. Ó lè di Jagaban nínú Nàìjíríà, rọ́ ló ń pa, because agbára ń padà lọ sí north. Tinubu gbọ́dọ̀ gbé agbára padà fún wọn. El-Rufai ń dúró de agbára. Mò ń rí tí Àtíkù tún sọ pé òun máa contest. Wèrè, láti 1980 l'Àtíkù ti ń contest.
Oró burúkú. Ó tún náà máa contest because fi gbowó lọ́wọ́ ẹ̀. Ó lówó tó fi ná dáadáa, owó tó ti jí kúrò Nàìjíríà as a vice president. Ẹ lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́, kẹ́ bèrè bí ó jí owó àbí ò jí owó. They are all the same. Àwa wá ní headache, wàá wà ní beer parlour, àwọn èèyàn máa sọ̀rọ̀ Nàìjíríà, orí á máa fọ́ wọn. Tó bá ti lọ sí party báyìí, níbi tó ti ń ṣe fàájì lọ, tẹ́tí ń jó Wàsíù, ọ̀rọ̀ tẹ́tí ń jó Òbésèré, tẹ́tí ń jó Pasuma, tẹ́tí ń jó E-Money, tẹ́tí ń jó this, tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Nàìjíríà báyìí, orí gbogbo orí àárẹ̀ fọ́ ẹ gbìgbìgbìgbìgbìgbì. Ìyàn kan dẹ̀ ló kàn máa sọ pé, "Ah, mo máa send owó sí ìyàn kan ẹ̀ kíní kan Nàìjíríà," gbogbo mood yìí máa bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irú ayé wo nìyẹn? Kí la ṣe? Mo lọ sí Central London lánàá, mo wá àwọn ọmọ kéékèèké, àwọn people, àwọn èèyàn oríṣiríṣi. Àwọn aṣọ London in táwọn èèyàn wá ń ṣe nígbà tí a ń pè pé Nàìjíríà ń ṣiṣẹ́ nìyẹn in the 80s. Àwọn ọmọ Nàìjíríà bá dé sílùú yìí, láti airport lọ́tí máa ní, "Welcome sir, welcome ma. How many weeks are you using?" No, just 7 days," because wọ́n ní business wọn. Ẹlòmíì gbọ́dọ̀ resume iṣẹ́. Mumsy tàwa ìmọ̀ sọ U-turn ni mumsy mi ṣe. Tó bá gbéra lálẹ́ Friday pẹ̀lú Nigerian Airways, ó gbọ́dọ̀ dé Nàìjíríà padà níjọ́ Sunday. Àjọ ń jẹ breakfast ni. U-turn ló ń ṣe lọ sí Amẹ́ríkà because ó gbọ́dọ̀ resume síbi iṣẹ́ ní àárọ̀ ọjọ́ Monday. Bó ṣe ń tajà ló ń ṣe business. Gbogbo àwọn ìyá wa ló ń ṣe bẹ́ẹ̀. Ìyàwó wa mélòó ló ń ṣe business mọ́ ní Nàìjíríà nísìn? Wọ́n ti yáwó lápò, yáwó this, yáwó that, gbogbo business ti di báwó. Ẹni tó ń ta gold ó ti dẹni tó ń tọrọ jẹ. Ẹlòmíì tó bá sọ fún ẹ pé ìyá yẹn ta gold, àwọn ní gold, ó ta gold rí. Ìyá yóò ta gold rí. Ẹ mọ́ ni wọ́n ta gold. Nàìjíríà wà bá gbogbo ẹ̀jẹ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn máa lọ ṣẹ́wó lọ́wọ́ àwọn málà. Àṣe crime sì ni pé ká lọ máa ṣẹ́wó lọ́wọ́ málà. Àṣà àtẹ̀mọ̀ nísìnyí, mo ṣe wá rí pé mo lọ gba wa Western Union ìgbà Nàìjíríà. Mo lọ gba Western Union kan níjọ́ ní, mo á wọnú building ni, mo á ní, "Ah, kí ló dé tí wọ́n nírú structure báyìí ní Nàìjíríà?" Kó wọnú bank, kó yẹ pé ibìkan máa wà lẹ́gbẹ̀ẹ́ bank, nínú First Bank, GT, Access, Wema Bank. Tó bá iṣẹ́ tàwọn yẹn ni pé kọ́kọ́ change owó fún ẹ wá wá. Mo kí ìyá mi 60 Angel, ọmọ wọn wà lára àwọn tó kú. Ẹ má bínú pé mo tún rán yín létí. Ìlú òfò, ìlú rádaràda, ìlú tó ti àwọn ìyá ò lè, gbogbo àwọn tó ń ra lace, ẹ lè wọ lace gidi mọ́. Èmi wá ń pariwo Yorùbá Nation, ìyá kan tó máa ń sọ fún mi pé, "Ta lọmọ tó ń pariwo láwọn yẹn?" Gbogbo aṣọ tẹ́ ń wọ̀ ti di ó ti gbómọ yín lára. Wọ́n ti fi ń ṣẹ̀sín ní Nàìjíríà. Ẹ máa wá àwọn kú kan, àwọn bàbá òfò, àwọn bàbá tó yẹ pé ẹ̀kọ́ ti tó yẹ kọ́ wọ́n lè kúkú ta, wọ́n lè ṣe, but àwọn ìyá yẹn náà máa gbé sí wọn lára. Ṣòṣì bẹ̀rùn aṣẹ́wó káàkiri ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Àná à ń jayé ṣáyé lẹ́yìn jẹ yẹn. Àwọn tó jayé nírú àwọn bàbá tiwa, àwọn ló ráyé jẹ, àwọn ọ̀ráyé kankan jẹ mọ́. Kí n ṣe òbí èlérè á play fún mi ní pálọ̀ mi, inú living room mi lọ, inú living room bàbá mi lọ ti ń play ní òbí máa ti play tílẹ̀ máa fi mọ́. Àwọn ìyàwó ẹ̀ tó bá níwọ̀ lọ party, á máa ní, "Kí ló dé? Ṣé kò ẹ ní party ẹ lóde ní weekend yìí ni?" A ní kó gaṣọ sí wọn lọ́rùn. Mumsy mi ló jẹ́ kémi mọ̀ pé nígbà tí àwọn wọnú ilé bàbá mi, wọ́n máa ń sọ fún wọn pé, "Kí ló dé tẹ̀ ń ra nǹkan tuntun tuntun?" Popsi mi máa ń ra brand new ní every year. Àní pé wọ́n ra nǹkan tuntun báyìí, ìtẹ́ bá rà, tẹ́ bá ti lò tán fọ́dún, ẹ palẹ̀ mọ́ ẹ̀ sílẹ̀, ẹ tọ́jú ẹ̀, á tún lọ fọ́dún míì. Nígbà tẹ́ pàǹtọ́ bá nínú ilé, àwọn dàrósà làwọn yẹn, ọmọ bàbá olówó. Yugoslavia làwọn, àwọn àkọ́bí bàbá tèmi ló ti lọ study nígbà tí Yugoslavia sì ń jẹ́ Yugoslavia náà padà pín náà ni. Nàìjíríà máa pín bẹ́fẹ́ bẹ́kọ̀. Yugoslavia tí bàbá tèmi rán àwọn first born àkọ́bí wa, gbogbo àwọn first born yẹn ní the same set pẹ̀lú àwọn Kọ́lá Abíọ́lá. Àwọn yẹn kọ́ jẹ́ dàrósà, wọn máa lè torí ọmọ àlè làwọn yẹn. Bàbá mi bẹ̀ wọ́n títí títí, a ní ẹ kàwé ìtàn, kẹ padà wá, kẹ wá take over responsibility business ní mò ń ṣe. Ìkan ti kúnnu wọn nísìn, ìkan wà Nàìjíríà, ó mọ tó ń face lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́n kó ṣàánú ẹ̀. Ìwọ ṣẹ̀ wá ń sọ, ìwọ yìí máa ṣẹ̀ṣẹ̀ fún àwọn pé Nàìjíríà máa dáa. Ta ni wọ? Ìwọ ló fẹ́ fix Nàìjíríà? Rí ó ti kàwé. We will work the economics of Nigeria. Ẹ máa rí wọn, á máa sọ òyìnbó òfò, òyìnbó ranù, òyìnbó òṣì. Gbogbo yín, aṣọ ti pọ́n mọ́ yín lọ́rùn. Ordinary paracetamol, ẹ ti jẹ́ káwọn ọmọ Ìgbò máa kó fake wọlé nígbà tá à ní system tó wá tó lè cross check ẹ̀ pé oògùn tó máa lò sínú ẹ kò gbọdọ̀ tó gbà harmful fún ẹ. Tó bá ti ń ra ilé, tó bá ti fẹ́ ra mẹ́ta, á máa dún tó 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 tó. Kí ló o fẹ́ lọ commit suicide nínú ilé ni? Idiot all over the place. Àwa jókòó, àwa ọmọ kéékèèké ń pariwo pé ilẹ̀ Yorùbá ti wà in danger, pé A ti wà nínú ẹ̀sìn, ẹ̀sìn là ń ṣe ta náà ń ṣayé ní Nàìjíríà nísìn. Àwọn ọmọ àmà tèmi á máa sọ fún popsi mi pé ṣé ewu lẹ tún ṣàlájì, àwọn ọmọ yín kankan ṣe bẹ́ẹ̀ de a ní gbogbo ọjọ́ ta bá ti ń jí náà la máa máa ṣayé. Àṣé kò ní pẹ́ láyé, kò dẹ̀ jẹ́wọ́ Nigerian politics kankan. Tó bá bá níbi tó ti ń ṣiṣẹ́ construction, wọn ò ní sọ fún ipá làájì ni ó tẹ̀ ní dámọ̀ mọ́, tó ti bá dádànù, tó ń faṣẹ́ pẹ̀lú àwọn workers ẹ̀. Àwọn bàbá òfò. Mo rí bàbá kan ní fídíò kan níjọ́ òní, mo kí ìyá mi Abọ́sẹ̀dẹ̀, káàbọ̀ mà. Bàbá yẹn sì ń sọ pé ẹ Nàìjíríà máa da. Èyí bàbá òfò, mo sọ fún yín, bàbá kan yẹn ká dá sídìí sí lórí ni kẹ kú dànù, torí ẹ ti wà useless, very very useless sense of people. Táàbà tẹ̀ ní àwọn ọmọdé, torí ẹ̀yin ò ní làákàyè, ẹ̀ ní understanding. Ṣé àwọn bàbá òfò yẹn, ṣé bí Nàìjíríà ṣe báwọn ṣe gbádùn Nàìjíríà nìyẹn nígbà tí Nàìjíríà jẹ́ Nàìjíríà? Wọ́n kó gbogbo owó jẹ. Abacha kó $5 billion, ó kó kúrò ní Nàìjíríà. Ara ò tá wá. Ẹ mọ tí $5 billion jẹ́ ni? Ẹ mọ iye investment tó máa ti wọnú Nàìjíríà tó bá yẹ pé wọ́n ju owó yẹn padà sínú Nàìjíríà? Abiola jí owó, ó bá wọn kó lọ sọ́dọ̀ Samedo. Wọ́n ṣòṣì bẹ̀rù aṣẹ́wó, wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n da gbogbo Nàìjíríà rú. Àwọn olówó, àwọn kọyà, gbogbo wọn pátá, wọ́n da gbogbo Nàìjíríà rú. Àwa wà níbi tí gbogbo ìyá wa ń jẹ́ everybody. Àwa ń sọ pé ká kúrò, àwọn kan máa ní ká dákẹ́. Ẹ ní sóríire, ogun máa pa gbogbo yín ni, especially bá ṣe ń rí kó àwọn ọmọ kéékèèké lọ́nà north tí ara yín ò dẹ̀ bò máa sọ pé ah ah, nínú ìlú tó ní owó, ṣé Nàìjíríà náà mi ò lè defend, kò lè defend the constitution gbogbo ọmọ Nàìjíríà ni against all these bastards tó ń pa wá? They are not ready to do that. Gbogbo wa la máa jẹ breakfast. Mo ti sọ fún family mi, tó bá rìnrìn gbèrègbèrè, tó bá ti kidnap ẹ, kó yá máa bá wọn lọ. Máa rìnrìn gbèrègbèrè, torí ọ̀rọ̀ Nàìjíríà, ìrìn gbèrègbèrè ò ṣe rìn mọ́ nísìn. Mo fẹ́ sáré lọ Jẹ̀bú, ayé ìgbà kan nìyẹn. Ẹ tó bá fẹ́ ṣe party, ẹ fún wọn lówó kó fi ra rẹ́sì. Ẹ má jẹ pé ẹ ń lọ party kankan. The country is no longer safe. Àwa wà ní bíbá, àwa wá ń pariwo, àwa ń sọ pé ara ń ta wá. Wọ́n ní ẹ̀yin diaspora lára ń ta. Ara ò ta wá, ta wà nínú ilé. Ara ò ta yín, ara ò ta yín nínú ilé. Unbelievable. It is the job of the nationalist MP not to settle down in Westminster, but to settle for Scotland. Àwọn Alba Party ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé iṣẹ́ tàwọn nationalist, àwa Yorùbá nationalist, kò ní kankan tá a fẹ́ ṣe ní Abuja. Ah, ní nothing láti ṣe ní Abuja. We are not any of thing to do with Abuja. We are the Yorùbá nationalists. Àwa fẹ́ kọ́ gbégbọ́ padà, gbogbo ẹ̀ kó padà wá, not restructuring, not autonomy. A fẹ́ the full Yorùbá country tá a máa sọ pé ọmọ Yorùbá ni wá. Mo rá àwọn ọmọ kéékèèké. Where are you from? Oh no, I'm from Dutch. Mélòó ni yín ní Dutch? Ṣé mo pa àwọn ọmọ tí mo interview lánàá, èmi èlòmí ò tẹ̀ mọ́ population wọn, but àwa nísìn, how many are you in Nigeria? Inú Amadu, we are 200 million. Shit hole, 200 million tó ní database. Àwọn kan wá dé, wọ́n kó aṣọ sójà sí wọn lọ́rùn, wọ́n kó aṣọ sójà sí wọn lọ́rùn. Wọ́n wá ń béèrè pé ọmọ ìlú wo ni wọ́? Níbo ni wọ́n ti wá? Ọmọ ìlú wo ni wọ́? Wọ́n bí ẹja gbọ́n tó sọ. Wọ́n bí pé ọmọ ìlú wo ni wọ́? Where are you from? Níbo ló ti wá? Ọ̀nà I'm from Oṣòdì. Òun gbé lóṣòdì ni. Fídíò yẹn lò lọ́wọ́. Ṣé òun gbé ní Mile 12 ni? We are crying inside us, and some of you are thinking it's a joke. Ẹ fi pé nǹkan tá a gbé dání, ó dàbí pé àfi ń ṣẹ̀fẹ̀ ni afẹ́fẹ́ mẹ́kọ̀ọ́wó. Bomb bastard. Tí bá fi ṣe content, mo fi mẹ́kọ̀ọ́wó. Inú ilé mi lásán tó láti ṣe content tí èrò á dẹ̀ máa wá, because mo ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, màá máa mú attraction àwọn òyìnbó. Àwọn òyìnbó like kí wọn máa káwọn máa rọ́mọdé, kẹjọ máa ṣeré pa, kẹjọ máa dánú lérú. Ní tí àwọn ọmọ mi ń wò lórí social media nìyẹn, tó ń ní 10 million views, tó ń paṣu gidi. Èmi mọ̀ tí mo lè ṣe nínú ilé mi lásán, màá convert ẹ̀ sí, màá fi kámẹ́rà síbẹ̀, màá fi kan sí bíbá, àwa jọ máa da, àwa da gbogbo nu lérú. Àwọn òyìnbó wa máa wò wá pé ẹ́ẹ́, this is a lovely father. Tó bá tẹ̀ lovely, màá máa paṣu. But we're not doing that because ìyẹn kọ́ làwa need. We want to wake the minds of the people in Africa pé kẹ́ dìde, ká dìde. Ẹgbọ́n nǹkan tó sọ.
Your name?
I'm Kabiru Mustafa by name.
Huh?
Kabiru Mustafa.
What local government?
Local government.
Where are you from?
I'm from Mile 12.
Where am I? Where are you from originally? From where?
Kaduna State.
Kaduna State.
I'm Alkali Monday by name.
Okay.
Yes, I'm from Kaduna State.
Okay.
I'm living in Zamfara with my brother.
With your brother.
Yes.
And you are coming out under what local government?
Lagos Island.
Local government. Do you have a family house in Lagos Island?
Necessary.
What's your name?
Look at David.
What?
Look at David.
Speak up.
Luka.
David.
Where are you from?
Where are you from?
Kaduna State.
Kaduna State. Which local government?
What Are you coming out from?
Oshodi.
Oshodi.
Who gave you the Indigenship certificate?
Who gave you? My Colonel Sambo. Lieutenant Colonel Sambo.
What's your name?
Zakaria Arabu.
Where are you from? Kaduna State. Ah.
Stay in Lagos Island.
Lagos Island. Where did you get the indigenship certificate from?
Níbo ló ti rí Indigene of certificate? Colonel Sambo.
Speak up, please.
Speak up, please.
I'm staying with my uncle.
Which of your wèrè uncle?
Ṣo gbọ́ Yorùbá?
Tó gbọ́ Yorùbá, mo ló ti Kò gbọ́.
Ṣo gbọ́ Yorùbá?
I can hear but I cannot speak.
Ṣo gbọ́ Yorùbá? Ṣo gbọ́ Yorùbá?
These are the animals that we are living with.
Dá mi lóhùn padà ní Yorùbá.
Kò lè dáhùn.
Níbo ló ń gbé?
Níbo ló ń gbé? I can't speak.
Ṣo gbọ́ Yorùbá? Níbo ló ń gbé?
Níbo ló ń gbé?
Níbo ló ń gbé?
Where are you living?
Ta ló fún ẹ ní certificate?
Níbo ló ti rí?
Ta ló fún ẹ? Ta ló fún ẹ?
Ta ló fún ẹ?
Ta ló fún ẹ? Local government wo ló ti wá?
Kòsọ̀fẹ́.
Ẹ sáfẹ̀, kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
And people think it's a joke. And you think ẹ fi pa ní time, ẹ fi pé torí mo wà lórí social media ní time, àní kan mi ta lè ṣe. Àwọn èèyàn wà lẹ́nu iṣẹ́ nísìn tó ń ṣe 8 hours lọ báyìí. Àwọn èèyàn wà ní tó ń ṣe 3 hours, oní 2 hours. Àwọn òṣèré oríṣiríṣi. We are here because we are concerned. And everybody should be concerned because the future is no longer bright in that country. Forget about Tinubu and all that. Tinubu will try his best, probably stabilize the economy, do his best. Then after 8 years, then what happened? I said to him, I start all over again. Mo kí bàbá wa Makolex, thank you so much. Let's go back to the Alba Party. Why is the Alba Party upset with the SNP member of parliament? Pé àwọn like Westminster, just like àwọn tọ̀dọ̀ tiwa náà wọ́n like Abuja, because Abuja is like a heaven, a safe haven for them. The only time that, I mean, not that one wá sí àdúgbò wọn wá sílé padà, they come, but they believe that Abuja is like a shield away from them from reality. But when election is about to start, then wọ́n ní kó lọ mú list wá ní local government wọn. Ẹ mọ̀ tán máa ní kó fi list yẹn ṣe? Ta ló mọ̀ tán máa ní kó fi list yẹn ṣe? Ta ló máa lọ Mecca? Ta ló máa lọ Jerusalem? Àwọn wèrè. That is exactly what they do. Wọ́n máa bẹ̀rẹ̀ sí fún wọn ní slot Mecca nísìn. Ẹ mọ̀ kán bá dẹ̀ ti fún wọn ní slot Mecca tó wà lé ní ẹ̀hẹ́n. Ẹ sọ fún Kóìkí pé kó fara. Mo kí bàbá ọ̀nà Adétọ́lá, Adéọlá rather, Fortune Michael, ẹ ṣé gan ni sir. Mr. Ganiu Suraju, mo kí yín. Ìyá mi, ẹ jẹ́ ń try láti ka Yorùbá yẹn. Gbogbo àwọn tó lọ́wọ́ àwọn gbogbo àwọn tó lọ́wọ́ bí ìlú Nàìjíríà ti dá lónìí, bí àárọ̀ wọn bá da, ọ̀sán wọn àtàlálẹ́ wọn kò ní da láéláé. Mo ṣépè lórí Twitter lánàá, mo ní kò ní da fún gbogbo ẹni tó bá ní ká ṣì wà ní wọn Nàìjíríà. Ẹ mọ̀ wáyé, fídíò àwọn 12 tó pa táwọn terrorist pa sínú supermarket kan ní Nasarawa, tẹ bá rí fídíò yẹn, àánú abiyamọ á ṣe yín. Ilé tún ṣẹ̀ṣẹ̀ lẹ ní o. You okay?
I don't.
No. What do you want? Not yet. What do you want?
I'm hungry.
You're hungry?
Yeah.
What do you want to eat? Well, go and call your sister for me. Where's your mom? Why you? She, oh, mo tapioca ni. You don't like tapioca?
Huh?
You don't like this? You don't like it? Okay. Go and ask your mommy what you're going to eat. Okay. Go and ask your mom upstairs what you're going to eat. Hmm? Good boy. And I'll come and tickle you in a minute. You like my tickle?
I like your tickle.
I know you like my tickle.
I don't like your tickle.
No, you do.
I do not.
I know you do. Should I come and give you some?
No. Yes.
I should come and give you tickle.
Yes.
I'm still in my program. Let me finish. Don't come here. Go to the back. I love you. Àwọn member parliament SNP, they prefer Westminster. Just the same thing. Táwa náà, àwọn tó wà lọ́dọ̀ tiwa, they prefer Abuja.
Because Abuja is like their shield. So this Alba Party, maybe some of you have never come across them. I've talked about them before. They are like a political party in Scotland. They are fighting for the right of the Scottish people to exit the union put together by their forefathers in 1700. They don't want to be part of UK anymore. I am not saying that Nigeria should break today or tomorrow. We can even come up and say, "Mr. Koiki, maybe we should have a time frame for this total deamalgamation so that we can do it in stages. Okay, let's first move all our military personnel that are Yorubas. We bring them back, we recall them back to Southwest. The one in the north and the southeast in our side, they will recall them back. Everybody goes their separate ways. Then they can form our own government. And then our government will be taught." Kò ń ṣe 419 government tí woman yẹn náà set up ní mo sọ, because when I start talking about that, don't mix it with that nonsense jagbajantis with a woman. Then we can set up a preliminary government. And that government will be talking to Bola Tinubu. So Bola Tinubu will be talking to each of the different governments. The North will have their government, the Biafra will have their government. Yes, we will then have a brand new constitution that will be drafted.
Can I eat cup noodles?
I say, go and call your mom. So the government will then be established to start talking to the federal. While all this is going, Nigeria is still operating as a country, but we have now started talking to each other in different block. Then, ẹ lè ní, "Mr. Koiki, so what happened to our politicians? Kí ló máa ṣẹlẹ̀?" Well, nothing will happen to them, but your politicians would not be able, subject to the new constitution, whether they will still be able to participate in the new government or not. It will be determined by the constitution. So whether Amosun will still be able to perform or be part of the new government of the new country that we are going to be inside, subject to whatever I don't know what the constitution is going to be. We will then draft the constitution. That constitution will be translated in Yoruba for every single body tó jẹ́ ọmọ Yorùbá láti ní understanding ẹ̀. Wàá polongo constitution yẹn, wọ́n máa ṣe analysis constitution yẹn títí títí tá a máa fi accept the draft constitution yẹn. And then from there, we can start. And that process can last 3, 4 years. And then we can wind down Nigeria. And then the brand that is called Nigeria in all the Yoruba territory, they will pull it down. So nobody will be using First Bank Nigeria. It will now be First Bank Oduduwa Republic, First Bank Yoruba Kingdom, First Bank Yoruba Nation. We will also have to determine whether we want to call it Yoruba Nation or not. I can sọ pé Yoruba Nation. We don't have to call it Yoruba Nation. We can call it Oduduwa Republic. We can call it Yoruba Kingdom. We determine that by the block of every Ọmọ Yorùbá. Àwa la máa jọ decide yẹn. All this can happen now. So why I say make it look like pé nǹkan à ń béèrè fún yìí, nǹkan tó le ni, kò ń ṣe nǹkan tó le now. But àwọn olóṣèlú ò wà Abuja ló fẹ́ràn, wọ́n ò fẹ́ràn ìsàlẹ̀. So they are making it look like we are demanding something that is very, very difficult to take. While all this is happening, operation ṣì máa máa lọ, a ṣì máa san gbèsè wá sí international community, and then later on, so each country will now have their own ministers. Àwa ní minister of finance tilẹ̀ Yorùbá, a sì máa bá àwọn tó sì ń represent government lọ́wọ́lọ́wọ́ ní federal yẹn, wá sì máa bá wọn sọ̀rọ̀. So okay, Wálé Ẹdùn wá bá wáyà, gbogbo ọmọ àjọ jókòó. So my finance minister tilẹ̀ Yorùbá máa wá, ti Biafra máa wá, ti Arewa máa wá, ti whichever country. Nàìjíríà ò bá pín sọ́nà 10, kò matter. Gbogbo wọn wá jọ jókòó, àwa jọ wá máa wò ó, kí ni gbogbo gbèsè tó wà lórí Nàìjíríà tá a fẹ́ kúrò nínú ẹ̀ yìí. Wá sọ, okay, ₦100 trillion, ó dáa. Kí ni àwọn owó tá à ń san síta? And then they will work out the modality so that àwọn international country tá à ń repay padà, à lè fún wọn ní guarantee pé Nàìjíríà yìí o.
Mom said anything.
Go and call your sister. Go and call your sister for me. Lọ pé ẹ̀gbọ́n ẹ̀ wá.
You're not making me.
Go and call your sister for me.
Mara.
So we will then why are you sitting down there? Why are you not doing it for him? Ìbí wọ́n wà mí ọ̀ṣà àgbọ̀n tó ń sọ pé òun ebi ń pa òun. Eh? Hey boy.
Hello? Ti gbé nǹkan sétí kò gbọ́. Hello? Ọmọ Oòduà. Did you not hear what I said? What? Your brother says he's hungry. Can you find something to do for him? I can't call your sister. Ẹ ṣe oúnjẹ fún wọn. Àbúrò mọ̀ yẹn nísìn. All this can happen and then our just stage by stage, stage by stage, and then everything will just wind down. And then we will do our own borderline. The whole security tó ṣì ń ṣiṣẹ́, a máa retain gbogbo wọn. Àwọn ní wọn máa join. It will now be the Yoruba government ló máa run operation ilẹ̀ Yorùbá. It will now be their own other side. Àwa create borders, but borders yẹn ṣì máa wà open for everyone, but kò ní jẹ́ ìlú tó wà nísìnyí pé irú wa ògiri wa ó lè pa gìrì wá sí UK. Ṣó lè pa gìrì wá sí UK? Máa bọ̀ ńgbà yẹn, wàá mọ̀ pé wọ́n ní border. Àwa ní immigration tọ̀dọ̀ tiwa, immigration tiwa. Àwa bẹ̀rẹ̀ sí fún gbogbo wọn ní training. I add more sí because we gonna need more, because a ti máa ní shortfall. Gbogbo àwọn tá a bá recall tó wà ní gbogbo other part of Nigeria, tá a dá wọn padà wá, àwọn tí wọn tó wà lọ́dọ̀ tiwa kó padà lọ sókè ọ̀yà lọ́hùn. Àwa bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa àwọn tá a máa recruit láti fi add up, láti make up numbers yẹn, because ẹ ní full numbers mọ́ after táwọn bá ti lọ. Because right now we have about 500,000 securities. If we look at the whole structure right now, maybe give and take, gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo security, I don't know, I don't have the you know the total statistics, probably about 100,000. It will not be enough to defend the Yoruba land. Ibi tá a ti máa wá employ, ibi tá a ti máa equip, ibi tá a ti máa bẹ̀rẹ̀ sí ṣe more training right there and there, we are creating jobs and we are building a new economy. Kò sí tó kàn wá pẹ̀lú àwọn West as long as táwa nínú ilé bá ti agree, but àwọn West ò fẹ́ jẹ́ kó agree, àwọn tinú ilé dẹ̀ support wọn. Ìyẹn mo ṣe sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sì máa bọ́ sórí M1, because àwọn West ẹ̀ ń rí yẹn, àwọn ní another agenda. How many hours láti ṣe? Because we're not gonna do more than my time slot. So because I've even gone overboard, we've done 2 hours and I'm gonna start winding down right now. So mo fẹ́ padà sọ́dọ̀ Alba Party. Alba Party is saying the same thing tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo kẹ́ ẹ̀gbọ́n mi Frank Abiola. It is the job of the nationalist MPs not to settle down in Westminster, but to settle down in Scotland. Níjọ́ wo làwa náà máa settle down sílẹ̀ Yorùbá, tó yẹ pé láti ilẹ̀ Yorùbá ló ti máa pa gbogbo àṣẹ, tó ń ṣe pé láti federal Abuja olè kan tí tó máa débẹ̀ tí wọ́n ní recognize anybody? Many Yoruba people know the truth. The elite knows the truth. Koiki, I heard that Kaduna Littlefinger is now being groomed and prepared to take over from Ojuyobo. He is now living in the southwest Lagos precisely and being given different kind of Yoruba chieftaincies. I won't be surprised. And that is what Littlefinger is. El Rufai, Emile Darukwe. What's if Gbobaniyi? Thank you so much, Mr. Babatunde says, so true. Idiot people all over the place. It is only dead that can challenge them. Ẹ ṣé gan ni bàbá wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Malaysia, Asian country, lókè lọ́hùn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. We're gonna wind down. Hopefully we'll come back. But máa lọ sùn, máa ní enough rest. Thank you so much. And then ẹ mọ̀ pé mo pẹ́ ká tó sùn lánàá, so mo ti rí enough sleep. So bàbá ìyá mi Rafiat, wọ́n ní Nigeria is finished. People, please wake up from your sleep and fight for your right now and allow the Yoruba Nation movement. That is the only solution. All these elders are fake people. They don't care. Olówó kan láàrin olòṣì ní gbogbo wọn. Kọ́ máa dàgbádá kiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Kọ́ máa lọ party, kọ́ máa take pictures wọn. Wọ́n like pictures gan. Wọ́n like pictures. Tẹ́ bá rí gbogbo wọn, wọ́n máa ń fẹ́ kọ́ take picture àwọn. Wọ́n máa tẹ̀sí wa lójú. Wọ́n ní òkè owó nìyẹn. I met Òkè Owó before in London. Mo ti sọ story yẹn fún yín rà. Nígbà tí the former Nigerian High Commissioner tó ń ṣe 80th, èmi ni mo bá kàn àwọn àpè ṣé billionaire lélẹ̀ náà ṣàbàyè, billionaire tó lè roam phone ẹ̀, kò ní internet, kò ní everything. Ọ̀ ní understand gbogbo kìíní yẹn. Àbúrò, àbúrò ẹ, mo ní, "Daddy, kí ló ṣẹlẹ̀?" About nice customized Rolls Royce ló ń lò, display number on it. Very, very heavy man. Ó ní owó bí wèrè. Mo ní, báwo ni máa park mọ́tò yìí sí báyìí? Ẹ gbogbo bẹ́ẹ̀ ló tight.
Mo náà yẹn má worry, daddy, ẹ kí mi bá yín dì pẹ̀lú èmi dẹ̀ mọ̀ tèmi fi ṣe mi fi wọnú party wọn ni. Èmi lọ gate crash party yẹn ni because fún mi ní intel pé who is who ló máa wà níbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ìyàwó commissioner nígbà yẹn, Nigerian High Commissioner, ìyàwó ẹ̀ kò like me. Bó ṣe gbọ́ pé Kóìkì wà nù party yẹn báwo ní kó lọ sọ fún mi pé kí n pa àwọn invite me, and I left. But mo ti take gbogbo ohun tí mo fẹ́ take, take pictures, take as much. I still have the table numbers. COVID ẹ̀ pa àwọn bíi mélòó kan nínú party yẹn, kọ́nà foríjì àwọn tó kú. Ìgbà yẹn ni COVID yẹn tó ń rampant gan, tó ṣe party ní Park Lane. Nígbà tí òkè owó tó wá wọlé tí mo wá lọ bá, ó ní ọmọ dáadáa mà níyẹn, ṣé London ló ń gbé? Mo níbẹ̀ ni sà. Ah, ní very good. Ó ní mo dẹ̀ fẹ́ connect ní sí internet, kò sí internet lórí fóònù. Mo ní, "Ah, daddy, kò sí internet lórí fóònù yín kẹ̀. Ẹ fún ẹ mú fóònù yẹn wá kí n bá yín wò." Ní bá tán hotspot tèmi, ní bá fi connect fóònù bàbá yẹn. Bàbá yẹn tó fẹ́ wọ toilet lọ ló bá kó fóònù méjèèjì tó wáyé pé bad guy làwa ni, kò yé yín, but we are not like that. Bó ṣe kó fóònù méjèèjì fún mi nìyẹn, pé wọ toilet lọ nìyẹn. Àbúrò, mò ń bọ̀, mò ń bọ̀, ìtọ̀ ń gbọ̀n mí, jẹ́ sáré lọ tọ̀. Ó ní owó bí ṣẹpẹrẹ. These people should be the one supporting Yorùbá nation, but àwọn kí àwọn wà okay. Ó lè súnmọ́ bí èmi ṣe súnmọ́ yẹn, ẹ̀ ní súnmọ́ ní Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ mọ̀ insecurity tó máa tẹ̀lé káàkiri ni. But ní London, ta ló mọ̀? Wọ́n mọ̀ pé olówó ni, but ta ló mọ̀? Ṣé ibi táwọn èèyàn ọmọ Nàìjíríà ti ń fa gbòòrò káàkiri? But ní Nàìjíríà, ẹ̀ ní súnmọ́ wọn bẹ́ẹ̀ because they feel too important with so much security and poverty dẹ̀ ló ń fà. I mean, we can love our elite and all that, but ṣé àwọn elite wa love our? So you see every one of them. Mo rántí the same event like èyí tí ìyá àdúrà náà máa ń ṣe every Christmas. I attended twice, Ovation Carol, ẹ̀gbọ́n mi Délé Momodu. Oh, Lord. Anyway, I can end the program here. I think I've had enough for now. Let me come back later so that I can lọ sùn díẹ̀. The water jẹ́ 4 hours kan. Ẹ ṣé gan ni gbogbo àwọn ni mo kí. Nobody's coming to save us. We will save ourselves from the shackles of the British amalgamation. Nigeria ní last empire wọn. Tó bá ti collapse, that will be the end. We become very free. And I did decide tá a bá fẹ́ wá sí London on the ó tójọ́ 3 o, Mr. Ọlánrewájú, mo rí lógo yẹn rárá. Ó tójọ́ 3 tí mo ti rí yín lórí thread. I'm sure everyone is busy. It's New Year's time, you send owó sílé, owó school, owó that. So it's always a big pressure in January. January dem máa quiet to go. Ẹ ká padà wá later tí bá ti sùn, tí mo ti jí, a máa mu gàrí gbà yẹn, ẹ dẹ̀ máa jẹ̀bà, máa ní enough strength. Ẹ jẹ́ kí n lọ rest díẹ̀ sí. I'm not fighting any one of you that are listening to me. I am concerned citizen and a proud Yoruba man. That's all. I have done my best for the Nigerian community. So what I'm doing right now is nothing to me. I serve the community. Gbogbo kò sẹ́ni tó mọ̀ mí, àwọn mọ̀ mí dáadáa. And I'm proud that I did my best within the community. Tó bá pè mí fún àwọn event kan, tí bá fi pé is worth going, I will go. If it's not, I won't. I can't wait to see when Tinubu is coming to London on the official visit by the British government. I'm looking forward to that. And I hope they're not going to wrap it until àti wà too late. Anyway, wá fún mi ní intel àwọn journalists wà níbí báyìí. Then a pàdé ní number 10 Downing Street. Because I have a few questions for him. Hopefully, I'll have access to speak to him. Alan Conde Mukia. Let's call it a break and I'll come back later. Ẹ bá wa pín ètò wa, ẹ bá wa share, ẹ love it, ẹ support wa. Ikú bàbá yèyé, bàbá dáadáa. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ ikú bàbá yèyé díẹ̀ ká tó máa lọ.
Ilẹ̀ Yorùbá, a gbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe, tí wọ́n ti rí ṣe àti ìbò àti ìgbẹ́. Pàápàá mo ti káàkiri, mo ti kàwé káàkiri nípa ìlù tí wọ́n ń lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wa náà, kò tí ì sí ìlù tí ń sọ̀rọ̀.
Tí sí ètí à ń pè ní sling talking drum tí ń sọ̀rọ̀ nílé ọba, nílé àwọn ẹni pàtàkì. Mo gbé ààfin Aláké nígbà tí mo wà lọ́dọ̀ọ́ lọ́mọdé. Mo súnmọ́ wọn dáadáa. Gbogbo ìlú àwọn ọba ńláńlá ni nínú ààfin wọn ni ìlú máa ń wà tí ó jí ọba láàárọ̀. Tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà, wọ́n á gbé Bíbélì lé wọn lọ́wọ́, ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí, wọ́n á gbé Quran fún pé kó búra. Tó bá ti búra tán, Quran tó fi búra àbí Bíbélì tó fi búra, ó ti gbàgbé ẹ̀rí tó sọ sí. Ní tó bá wù ló lè máa fi ìgbésí ayé àwọn ọmọ tó ń jọba lé lórí, tó ń ṣe gómìnà lé lórí sí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Láràárọ̀ láago 5 ni ìlú ó jí ọba, yóò sì máa sọ fún ẹ̀jẹ́ tó jẹ́ fún àwọn ènìyàn àtàn fún baba ńlá baba rẹ̀. Tó pé kí wọ́n tó dé wa ládé, wọ́n ti mú wa lọ sójúbọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Wọ́n sì ní ká jẹ́jẹ́ bẹ́ẹ̀ pé tọ̀sán tòru la máa fi sin àwọn èèyàn wa lọ́nà tó dáa, a sì ní bẹ̀rù. Tó bá dàárọ̀, fún àpẹẹrẹ, fún ìlú tó jẹ́ nílẹ̀ Yorùbá, bó ti jẹ́ pàtàkì fún wa sí. Tí ẹ bá fẹ́ lù, àwọn olù ó kọ́kọ́ pè mí kan tó gbogbo àwọn bàbá mi tó jẹ. Wọ́n á sọ pé Ọláìwọlá dìde ó bọ́ ṣòkòtò, Àtàndá dìde ó bọ́ ṣòkòtò, ẹnìkan fi iṣẹ́ gbọ̀nsẹ̀ rán mẹ́ni, dìde ó bọ́ ṣòkòtò. Àwọn tó jẹ́ léèbó mọ̀ túmọ̀ eléyìí. Tẹ bá ń kí gbogbo ọba lọ, wọ́n bẹ̀ láti ẹni tó kọ́kọ́ já láàfin títí dórí mi. Mo sì láti mọ̀ ọ́, mo láti mọ tí ẹ ń wí. Ìlú wa jẹ́ pàtàkì. À ń fìlú pòwe fún yàn, à ń fìlú kìlọ̀ fún yàn, à ń fìlú dánilárayá, a fi ń túfọ̀. Tá a bá ń lo ogun, ó lò ó tẹ̀lé wa. Tó bá tẹ̀lé wa, yóò mọ rìn wá ń kàké, yóò máa gún wa ní kẹ́sẹ́.
Ikú bàbá yìí ló ń sọ̀rọ̀.
Tí a fi ní agbára kòkòkò láti ṣàgbé. Ó lò ó sọ fún wa nígbà tó yẹ ká sá fógun. Wọ́n ní màsàmàjà La fi máa kíkanjú lójú ogun.
Àfi mọ kíkanjú. Kíkanjú tó bá mọ̀ sá.
Akíkanjú tó bá lè jà tí ò màgbà tí ó sá ní gbogbo ẹlòmíì lọ.
Abọ́gun lọ ni. Ọlọ́run jẹ́ abọ́gun lọ.
Lójú fáfún Adésùyì nígbà tó fẹ́ jagun, wọn ní kè sásìkò tó jagun. Ìlú ló sọ fún wa. Tí n bá lóde àbí tọ̀ ní bá lóde àbí tálákè bá lóde nígbà tí wàá ṣẹ̀.
Bẹ́ẹ̀ni, what a very rich country.
Ó ń lò tá àmúdání kì í ṣe pé a fi ń ṣe gbẹ̀fẹ́ láti rán la létí tá a fẹ́ ṣe ni. Ìlú ó máa sọ fún wa, tí ẹ bá gbóúnjẹ lẹ̀, a gbọ́dọ̀ jẹun níta gbangba.
Kábíyèsí.
Wọ́n máa sọ fún Ọláìwọlá, tọ́jú àríyàn ìkó jẹ ẹ̀wọ̀n ẹni. Má rìn mí kàkẹ́, má rìn kàkẹ́ mi bọ̀.
Ọ̀ọ́ni nìyẹn. Ọ̀ọ́ni Ọ̀jájá the second.
Ọláìwọlá tọ́jú àríyàn ìkó jẹ ẹ̀wọ̀n ẹni.
Eh? Yeah, go and use it. I'm just 2 minutes, I'll finish.
Ọ̀rọ̀ bí òwe ni o. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, ọ̀rọ̀ Gíríkì ni. Ikú jẹ ẹ̀wọ̀n ẹni tó pa ni. Ọ̀rọ̀ nínú ilé Ọ̀yọ́ kan. Tó bá tọ́jú àríyàn,
Tó bá tọ́ àníran, ó ga jù.
Ọ̀rọ̀ pọ̀ níkùn. Ààrẹ ní ire bá sọ. Tó bá rí pé o, ó rò bẹ́ẹ̀ lè.
Adéjà gba country yìí ká lè ní owó gidi lọ́wọ́.
Tẹ bá pẹ́ tí ẹ bá fi gbogbo wá
Ẹ wo culture wa, ẹ wo bàbá yìí ṣe ń sọ̀rọ̀, orí yẹn á máa wú ni.
Agbe bọ́ba délé o, agbe, agbe. Aláàfin ìràgbé, tọ́mọdélé o, agbe bọ́ba dé. Pé bá tó ṣe, ìdílé ìdílé màá lọ́lé.
Alọ́lé. Pán. Pán.
Bàbá wọn lọ.
Pán.
Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ tá a gbọ́ nísìn, ká wá máa tà yẹn ní ẹ mọ̀ kọ́rọ̀ bàbá yìí, a lè ta slot ẹ̀ ní small small. Allen Conde ní all the criminal politicians in Yoruba land. Morí Amosun lè onífìlà gogoro, ó jókòó síbẹ̀, kò wà comfortable bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, òun àti ìyàwó ẹ̀. Allen Conde Moke ó ní all the criminal politicians in Yoruba land have destroyed our culture and heritage. That is how far we can go. Thank you so much. A padà wá later, bí after 5 hours. Ẹ jẹ́ kí n lọ sùn, màá padà wá, ẹ má worry. Anytime throughout lẹ́ni bẹ́ẹ̀, kí n lọ sùn díẹ̀, ká relax, ká wá padà wá. Mo kí gbogbo ọlẹ́nkan sí. Ẹni tó bá tí ì mọ̀ nípa GoFundMe wa, à ń raise £50,000. We hope pé ànífọdún kan raise ẹ o. Ẹ bá wa fọwọ́ sáwò. Tá a bá rí 50,000 people within the next 6 months, owó yẹn á pé, màá lè ṣe transformation àwọn kan tí mo fẹ́ ṣe lórí platform wa. It is voluntary if you have it. Ẹ̀yin tẹ́ wá ń béèrè láti Nàìjíríà pé Mr. Koiki, àwa táwa lè send owó láti Nàìjíríà, ẹ̀yin ṣàkọfẹ́ owó náírà tẹ́ fẹ́ fún wa, ẹ fi sínú náírà account, a máa rí yẹn lò bí a ṣe fẹ́ máa lò nílé. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Èyí tá a bá sọ tó bá kù díẹ̀ káàtó, ẹ foríjì wá náà, àbí ẹ má bínú sí wa. Tá a bá délẹ̀ lérí tán, there will be a lot of reconciliation, and I'm sure we've been very, very moderate since a lot of you are giving us the feedback pé Koiki, ẹ ṣe sùúrù díẹ̀, gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn náà, ó wà lọ́wọ́ Elédùmarè, ó wà lọ́ba Jésù Kristi, ó wà lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Màdé máa ní what God cannot do does not exist. Nàìjíríà máa wálẹ̀, a máa collapse, ó kù díẹ̀ ni. Mo kí yín o. Ẹ jẹ́ à play anthem wa ká tó máa lọ. Mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí ẹ̀yin prince, ẹ̀yin princess, ẹni tí n bá dárúkọ, like I always say, ẹ má fi ṣèbínú. It's just that sometimes kò ń ṣe gbogbo yín náà la máa rí lórí thread, but mostly àwọn tó bá ń comment, a máa ń rí yín la ṣe máa ń respond, but sometimes a lè má pick gbogbo ẹ̀. Mo kí olóyè Ìgbòho, mo kí bàbá Akíntóyè, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. Let's not give up, we are getting there. Intabẹ̀rẹ̀ ó make effort, ó make impact. Let's take a break now. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ láti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ìkẹjẹ́ tẹ̀síwájú.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára.
Ọmọ Odùduwà, ọmọ Odùduwà, bọ́ sí ipò.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni
Ìwọ ni ìmọ́lẹ̀ Gbogbo adúláwọ̀.
ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you so much. Bye for now. So I'm gonna close our broadcast in lẹ́ẹ̀kọ̀ọ̀kan. And you know when we're doing that, I come and play kini olóyè lẹ́yìn ni, but at the close broadcast. Yeah, I'm done. Yes, I'm done. Yes. Yeah, I'm done. Yeah. You can increase the volume.
Baba Island are black. Navy blue check. Jagamo. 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 Jagamo.
Ìgbòho.
Ìgbòho. Ọjọ́ tí wàá confused. The life is too much. The life is too much. The life is too much. The life is too much.
And that's about it. Okay, Ogumola, thanks so much. Bye for now. Ẹ ṣé gan ni o. Èní ni 4th on the 1st January 2024. London láti ń ṣe broadcast yìí, just for record purpose. Thank you so much. I will have a sweet dream. I'll be back later on. Hold up. Àwọn ọmọ yín ti ń wo àwọn fídíò tó ń paṣọ nìyẹn. Ẹ ṣé gan, mo kí wọ́n ìta lórí TikTok o. I appreciate the time again this afternoon. Thank you so much. Bye for now. Ìyá mi Pastor Mo, everyone, Ìyá mi Fatima, and every single one of you. I hope you are all having a great time with the children in the house as the holiday is almost finishing.
But for now, let's manage our children. Àmọ́ tó rán wọn padà sí school again. Teacher tún bẹ̀rẹ̀ iṣẹ́. Silver Badmus, shout out to you. Ẹ ṣé gan ni o. A tún padà wá later. Bye for now.
Are you finished?
Yep.
You tickle me.
Yeah, man. 1 minute. I need to sleep, man.
No.
Yeah, I need to sleep. I'm tired.
No, tickle me first.
I am tired.
No.
I need to go sleep now.
Do not.
Yes, I have to.
Do not.
I have to.
No.
Are you for real? Switch off the light. Ẹ ti ń lọ. Switch off that light. No more in there.
Àjùmọ̀ṣe Yorùbá o. This is a big slap.
Olúwa ṣeun ṣeun ṣeun. Olúwa ṣeun ṣeun ṣeun.
I can tickle me on my minute.
Let me finish, clear all this place first. Let me finish, man. Are you for real?
Yes. Mr. King,
I'm gonna go and put on my own pajamas as well.
Huh? But first you have to let it cool down. What is Mom, do you let it cool down? No, not like that.
Olúwa mi ṣeun ṣeun ṣeun. Olúwa mi ṣeun ṣeun ṣeun.
Can you leave it? What's for the daddy?
Well, you just like need some like light. Yeah, down. You tickle me.
I tickle you now, you're gonna be crying.
No, I won't.
1 minute. I got a call coming through. 1 minute. Ìyá mi dáadáa, Happy New Year, ma. Àlàáfíà o, àlàáfíà ma.
Dad, Dad,
Ah, ìtàn face ìtàn ẹni sùúrù, ẹni sùúrù, ìyá mi, mò ń bọ̀. Ẹ jẹ́ end the broadcast wa. Àìtí ó kù díẹ̀. Ẹ ṣé gan ẹ̀yin yan wa. Thanks so much. Ẹ ṣé gan, thanks so much.